Ẹ kálẹ́ o, ẹ̀yin èèyàn wa. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́
Fẹ́ sign petition tí à ń sọ nípa yìí, bá a ṣe máa sign petition yẹn gangan lélẹ̀. Link yẹn, tẹ́ bá ti click ẹ̀, á gbé nǹkan tó ń show yìí jáde fún wa. Ẹ wá lọ síbẹ̀, ẹ kọ orúkọ yín sí, orúkọ àkọ́kọ́ àti orúkọ bàbá tó wà ní ìkejì. Orúkọ àkọ́kọ́ tí mo kọ síbẹ̀ yẹn, mo kọ gẹ́gẹ́ bí ọmọ Oòduà. Wá ní orúkọ bàbá mi jẹ́ Odùduwà. Nígbà tí mo kọ yẹn tán, mo wá kọ email address mi, ibi tí wọ́n fi ìwé ránṣẹ́ sí fún mi. Mo wá kọ sí email address mi yẹn, á jẹ́ email address tí gangan lẹ máa kọ sí ibẹ̀ yẹn. Tẹ́ bá ti wá kọ email address yìí tán, àwa lọ sí ibi tá a wà, à mú ìlú tá a bá ń gbé. Kò bá jẹ́ Nàìjíríà lẹ́ ń gbé, ìlú tí ẹ bá ń gbé, ẹ ó mú orúkọ bẹ̀. Tí ẹ bá mú pé United Kingdom lẹ́ ń gbé, á béèrè postcode. Tẹ́ bá mú pé Amẹ́ríkà lẹ́ ń gbé, á béèrè zip code. Tẹ́ bá mú pé Nàìjíríà lẹ́ ń gbé, á níbo lẹ́ ń gbé bẹ̀. Bọ̀ nígbà tí mo mú pé Nàìjíríà mo gbé, ó ní ìlú bo ni mo ń gbé Nàìjíríà, wọ́n á ní Èkó ni mo ń gbé, Lagos. Wọ́n ní ó yá, ẹ fẹ́ kó sọ orúkọ yín ni o, àbẹ́ ẹ fẹ́ kó sọ orúkọ yín, gbogbo ayé àti ìjọba bá kọ sí ẹ, wá ní pé sign this petition. Á wá fi orúkọ oríṣiríṣi àwọn tó ti sign petition yẹn, àwọn tó ti fi owó sí orí ẹ̀ lọ fún ọ lówó. Eléyìí kì í ṣe dandan, kò pọn dandan pé kẹ́ ẹ fún ọ lówó tí ẹ bá sign petition yìí, nítorí pé kì í ṣe dandan. Tó bá wù yín ni, ṣùgbọ́n kí lẹ fẹ́ fún ọ lówó fún? Á wá bèèrè pé tẹ́ bá fún ọ lówó, àwọn aṣọ mọ́ ẹ lè ní pé ẹ fẹ́ fún ọ lówó, ẹ fẹ́ share petition yẹn instead ni. Tó bá wù yín lè share, tó bá wù yín lè má share. Ṣùgbọ́n tí èèyàn bá ṣe ọmọ àlè Yorùbá, ọmọ ilẹ̀ Oòduà, kí ló dé ò ní share? Àwa ní a fẹ́ share. Àwa béèrè pé ibo la fẹ́ share sí. Àwa ní ṣé link la fẹ́ share
sí ni o, àbá fẹ́ copy ẹ̀, àbá fẹ́ share pẹ̀lú Twitter, àbá fẹ́ share pẹ̀lú email. Ní tó dájú bẹ́ẹ̀ ni copy ni. A wá sọ àwọn tó share lórí WhatsApp, àwọn tó ṣe, àwọn tó ṣe, a kọ gbogbo ẹ̀ fún yín bẹ́ẹ̀ yẹn. Ẹ̀yin náà wá copy ẹ̀. Tẹ́ bá ti copy ẹ̀, ẹ wá mú lọ sórí WhatsApp yín. Èèyàn mi kan lélẹ̀, èèyàn mi lẹ́nu yìí tó sign yìí, bíbá mo ti pé èèyàn mi ni. Èèyàn mi náà, Àtẹ̀mítọ́pẹ́ Akérèlé, Daniel Ọ̀sáwẹ̀, Ọlámídé Akọ́mọlédè, Akọ́mọláfẹ́, ìkan ló sign nìyẹn. Gbogbo àwọn tó sign, ẹ̀rú kan wọ́n bẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan nígbà míì, bóyá bíi the last 2-3 hours. Tàbá ti ṣe bẹ́ẹ̀ yẹn, ó tán nìyẹn o. Ṣùgbọ́n kẹ́ ẹ tó máa lọ, á wá ní pé kẹ́ ẹ lọ sí ibi email address yín, kẹ́ ẹ lọ confirm pé email tẹ́ fi sí yẹn òótọ́ ọ̀rọ̀ ni. Ẹ wá lọ confirm email address yín. Tẹ́ bá ti confirm email address yẹn, ó ti tán nìyẹn, ẹ ti sign petition yẹn nìyẹn. Ẹ ṣé o, àdúpẹ́.
Iṣẹ́ wa lẹ̀ wá orílẹ̀-èdè wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé ká ti dẹrú làmọ́ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ni ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú ọ̀pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
A very good afternoon and welcome to the 17th day of September 2020. I welcome each and every one of you as you join the broadcast. Mo kí yín ní ọkùnrin, mo kí yín ní ọmọdé, mo kí àgbàlagbà, mo kí gbogbo ẹ̀yin tí ẹ ti darapọ̀ mọ́ wa. I say good afternoon, wherever you join us. A lot of people back in Nigeria are spending so much data just to follow up what is happening with the news on the movement. And likewise, those that are also outside Nigeria, you are spending enough hours and hours and hours hoping, planning, thinking that one day we will also get a news, the final news that will give us the last hope that Nigeria will eventually break up. I say good afternoon, good evening, good night, depending on what part of the world you're watching us from. My name remains the same, Olayomi Koiki. A lot of you know it as Koiki Media. But those that know, we say Yomi. My platform that I have dedicated fully on a 24 hours mission is to make sure that we come out every day, and also whether we are live online or not, we still engage with so many people. My job might be different from the job that you are doing, but I believe that everybody has a role to play during this very most important time in the history of the Yoruba people. A lot of people lose focus. A lot of people talk about things that sometimes might not have anything to do with Oduduwa or Yoruba nation. But until we all become a big force in numbers, we can shut down Nigeria. And that would involve a lot of thinking, a lot of strategies, a lot of planning. Some people just want to watch the broadcast and then go out of the broadcast and do nothing. Why some people are ready to make sure that we deliver to exactly what we want to do. We are going to play different role. My role would definitely not be the same role that you are going to be playing. But one thing I know is if we mean business and we all work together, we can literally shut down Location 9. I know so many people are doing different things in different countries around the world. Some are working tirelessly day and night. Some are having short sleep to make sure that the planning that will take us out fully out of Nigeria continue. Then we also have those that want to derail it because they are benefiting from this, what we are talking about. Nigeria will collapse. It is just that we do not know the timing that Nigeria will collapse. Àmọ́ àsìkò yẹn gangan ló máa collapse. But a mọ̀ pé ó máa collapse. And every day that we wake up, we are waiting for that final news that will come up on the social media, on the mainstream media, that will blow around the world pé we are now finally free from the shackles of the dead zone that is called Nigeria.
Us to take time to look at the topic that we want to treat today, and I want us to remain focused on that topic. We are literally on part 123. That means you and myself, we have been playing and working and making sure that the voice has not ended for almost months, weeks in and out. A lot of you have also lost appetite. A lot of you have lost weight, while some have gained weight. But I know that the news that you all want to hear is, when are we going to get this Yoruba nation? Ìgbà wo gangan ló máa wáyé? Ìgbà wo gangan ló fẹ́ wáyé? Ìgbà tó fẹ́ wáyé yẹn, òun ni nǹkan kan ò tí mọ̀. Three topics we are looking at this afternoon. The time is exactly 12:27. The date is 17th of September 2020, and we are live as I speak right now. Some people watch the repeated broadcast and they do call me and they believe that they are watching a live broadcast. It is only when we are live, we are live. But presently, we are watching and we are presently live at the moment. I have looked at three topics I want us to treat this afternoon as we continue to talk about how do we come out of this country called Nigeria. If you like, you can share it. That's all I will say. There's no point we tell people to share the broadcast. I am just doing my own role. It is up to you to share or not. If you think it's worth sharing, so be it. If you think it's not worth sharing, don't worry. Because I am not worried whether you share it or not. Because I know pé a ti gba ìtafẹ́gbà yìí. Ìgbà tá a fẹ́ gbà tó máa di pé ó máa di ó máa wà materialize, ìyẹn là mọ̀. Ìyẹn ni gbogbo wa ṣe ń sáré lójoojúmọ́. I received a call from Nigeria. It was a direct call yesterday after I finished the broadcast on the radio on my way coming home. Bàbá tó pè, I don't know and I did not even get the name. Àmọ́ wọ́n ní kí n sọ pé gbogbo ìgbà tá a bá ti ń pe Odùduwà, ká máa pe Ọ̀wọ̀ pẹ̀lú ẹ̀. Ẹ gbọ́ mi dáadáa o. Wọ́n ní nígbàkigbà tá a bá ti ń pe Odùduwà, ká máa pe Ọ̀wọ̀ kí iṣẹ́ yẹn kó lè tètè dáhùn. I did not ask the name and they did not tell me his name neither. I cannot even remember because I did not save the number. Mo ní ṣé kí n pè yín padà, bàbá? Wọ́n ní no. But message táwọn fẹ́ pass sí ẹ kó pass fáwọn èèyàn nìyẹn. Wọ́n ní tá a bá ti ń pe Odùduwà, ká máa pe Ọ̀wọ̀. I think I should do something because since let me see if I can all right, I'm gonna do something quickly now. Wọ́n ní gbogbo ìgbàkigbà tá a bá ti ń pe Odùduwà, ká máa pe Ọ̀wọ̀. Wọ́n ní nítorí pé tá a bá ti ń pe Odùduwà, tá à ń pe Ọ̀wọ̀, à ń fún ní n tó fẹ́ gangan kí gbogbo tá a gbé dání kó lè tètè ṣeé ṣe. So gbogbo ẹni tó bá ti ń pe Odùduwà or tá a bá ti pe Odùduwà, ká máa pe Ọ̀wọ̀. That was the message.
That I was told. We have a lot of people that can do cartoon, but they are not doing it. Ẹlòmíì lè fi cartoon ẹyọ kan, a lè fi pa Nàìjíríà, àmọ́ wọ́n sì ń dúró pé kí Koiki Media kóun náà kó tún máa draw cartoon. Ẹlòmíì ó lè kọ ọ̀rọ̀, àmọ́ ó sì ń dúró pé nígbà tí Koiki Media bá sọ̀rọ̀ tán, òun ni kó tún lọ mú pen and paper, kó tún draft, kó tún post ẹ̀ síta. Ẹlòmíì lè ṣe skit tí kò ní ju 30 seconds lọ tó máa ṣe àwọn èèyàn láǹfààní. How many times have I come here and say that anyone that you are seeing out of the whole media, ẹ wo fídíò tá à ń ṣe, ẹ múnú ẹ, ẹ add tiyín mọ́, ẹ gbé síta? Àmọ́ wàá tún sọ pé Koiki Media tó bá pè mí nísìn, ẹ ṣe báyìí, ẹ ṣe, ẹ̀yin ò ṣe ṣe, ẹ ṣe ń ti gbogbo ẹ̀ sí media lọ́rùn. Ẹ̀yin ò, iṣẹ́ wo gan-an lẹ́yìn náà á fi ṣe nínú gbogbo tó wà nílẹ̀ yìí? Iṣẹ́ wo gan-an nìwọ náà fi ṣe? We all have a role to play. Each and every one of us has a big role to play to deliver ourselves out of Nigeria. Tó bá fi dídà pé ìtorí o ti ń gbọ́ bàbá wa Frank Bello, o ò ní láti tún ṣiṣẹ́ kankan mọ́. Tó bá wo bàbá wa Frank Bello, wàá rí pé àwọn tún máa ń ṣe àwọn oríṣiríṣi illustration. Tó bá wo platform Ṣàtọ́lá, wàá rí pé n tó máa sọ̀rọ̀ lé lórí, á tún gbé explanation wá. Ẹ má fi dídà heritage nìkan. Màmá wa Erelú, bàbá wa David Hamilton, kódà mo tẹ́ mọ̀gbà tó ń gbé mi lọ́gbà tí mo ń gbọ́ wọn lánàá. Iṣẹ́ wo gan-an nìwọ náà fẹ́ ṣe? Tó bá rí gbẹ̀dú tó jókòó, gbogbo wa tá à ń jókòó tá a wá ń sọ̀rọ̀ yẹn náà, táwa náà bá sọ, ǹjẹ́ a máa gbéṣẹ́ ìdébi tó dé? Nítorí a mọ̀ pé nígbà tá a fẹ́ sọ, ẹ̀yin gan fẹ́ gbọ́, ìwọ náà wá bẹ̀rẹ̀ sí ń gbéṣẹ́ lábẹ́lẹ̀. Lọ́ọ̀yà nìyẹn ni ó ṣe ń pè pé ká lọ wá lọ́ọ̀yà. Ṣe bí ìwọ náà mọ lọ́ọ̀yà? Kí ló dé tí ìwọ náà bá lọ́ọ̀yà sọ̀rọ̀? Kí ló dé tó o pe lọ́ọ̀yà pé alàgbà, mo ṣáà mọ̀ pé lọ́ọ̀yà nìyẹn, ọmọ Yorùbá dẹ̀, ó gbọ́ nípa Odùduwà ni? Òun ò gbọ́. Ó dáa, wọ́n ti ń sọ̀rọ̀ Odùduwà, 1914 amalgamation nìyẹn. Ǹjẹ́ wọ́n ti mọ̀ nípa ẹ̀? Ìgbésẹ̀ wo ló lè bá wa gbé? Tá a bá ṣèpò nísìn, ìtàwọn èèyàn máa béèrè pé ǹjẹ́ wọ́n ti kọ lẹ́tà? Ṣé ìwọ náà ti kọ lẹ́tà? Kí ló dé tí ìwọ náà kọ lẹ́tà? Why are you leaving that responsibility for somebody else? That is part of what we're going to be discussing today. We all must play a role. And that role is something that everybody, we need iPad again, that everybody must play. We welcome those that are listening to us on our MixLR platform. I say good morning, or rather good afternoon, and welcome to another broadcast. We have Chris, we have Oluwafemi Adisa. Yeah, let me take that out quickly. I said good afternoon to those of you on YouTube. Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń darapọ̀ mọ́ wa. We are not tired yet, and I hope you are not. Because the news that everybody is looking for, ọwọ́ wa ló wà o. Ṣẹ́rí news tí gbogbo wa ń dúró dè tá a máa fi kúrò nínú Nàìjíríà, ọwọ́ wa gbogbo wa ló wà. But báwo la ṣe wá fẹ́ connect gbogbo dot yẹn? We have lots of different WhatsApp group. We have organizations that are working, but that does not mean that you cannot play a single role as a lone soldier, As a lone wolf. Tẹ́ bá rántí pé ẹ̀yin tí ẹ̀ ń follow wa níjọ́ Sunday ní rally tí a ṣe, ẹ rí pé woman kan wà níwájú ilé prime minister, òun nìkan ló dá dúró káwa tó débẹ̀. Ǹjẹ́ ìmọ̀ tó fi dúró síbẹ̀ fún? Ǹjẹ́ mọ̀ pé tó dúró síbẹ̀ fún yẹn, àwọn tó máa jàǹfààní ẹ̀ wọ́n ò tẹ̀ mọ́ rárá rí? Ẹlòmíà ní ìtẹ̀gbẹ́dání, àwọn tó wà nílé wọ́n máa kíá ìkíní chain la láti gbé dání ni. Ẹ rántí pé there was a woman right in front of the number 10 Downing Street. When we got there, she was on her own. How long she was there, how far she has been going every day, we don't know. That tells you that we do not have to wait for everybody before you become active in this agitation and what belongs to us as Yoruba people or Oduduwa people, depending on which one you want to call it. And when we talk about freedom, this freedom that we are all demanding and asking for, we're not just going to get it like that if everybody role is not active enough. Because of time constraint, I will just say good afternoon to everybody that have joined the broadcast. Ẹ lọ wo fídíò yẹn dáadáa. There was a woman that was right in front of that embassy. I mean, in front of number 10 Downing Street. The lonely wolf. Ẹlòmíì lè gbégbèsè yẹn bẹ́ẹ̀ nísìn, àmọ́ ó sì ń dúró pé kó tún kọ́kọ́ consult pẹ̀lú. You do not have to consult with any one of us before you do what you think is right. Àfi tó bá jẹ́ pé o ní another intention. If your intention is clear and clean, you don't have to worry. Somebody called yesterday and said to me, in as much as we have a powerful device that we are using now, ó ní òun ò gbọ́ mi dáadáa. Mo nígbà tẹ́ ẹ̀ bá ti gbọ́ dáadáa, that means pé a ti need another microphone tó dáa tó máa connect mọ́ tá à ń gbọ́ yìí. Because I can only use what I have. And I believe if you follow us from when we started the broadcast till now, I believe we've done a bit of changes that is making impact. Okay, let me take this call because I don't know who is on the line. Hello? Hello? Okay, Mo, I'm on a live broadcast now. Mo wà live, so mo wà live and I'm live at the moment. Àfi tẹ́ bá pẹ́ fẹ́ dá sórí ètò. Ẹ kọ́kọ́ mute ti background yìí, ẹ lè gbọ́ra yín lórí fóònù kẹ́ tún gbọ́ra yín nínú device. Ó máa ń interfere nítorí fi ń sórí speaker. Alright. Orúkọ yín, ibo lẹ ti ń pè, ta ló ń bá wa sọ̀rọ̀? Orúkọ yín?
Apáṣẹ Abilu sọ̀rọ̀.
Ẹ káàbọ̀ sórí ètò.
Àwọn nǹkan tó kàn fẹ́ kọ́ bá mi pé ṣé àwọn MC Olúọmọ, ṣé wọ́n sọ̀rọ̀ jáde fúnra wọn pé àwọn ò ní jẹ́ kó ṣe rally?
There is evidence and information that came out that confirms that. That's all I will say. MC Oluomo will not come out himself and say it on a live video. You don't expect MC Oluomo láti jáde pé òun sọ bẹ́ẹ̀. Àfi tó bá jáde kó deny ẹ̀.
Nǹkan tẹ́mi kọ́ rí sọ̀rọ̀ ẹ̀ ni pé ibi Lagos ṣe tó yẹn, alágbára yapa. You understand? Àánú oníkálukú dẹ̀ mọ̀ wọ́n tó gbé. Gbogbo àwọn tá à ń dárúkọ yìí, gbogbo wọn lájọ mọ́ra wa. You understand?
Okay.
And bí Lagos ṣe dẹ̀ ṣe tó bá ń sọ̀rọ̀ ibi tó yẹ pé yes, tó lè wọ anywhere, dá anywhere, Mushin is number one. Ẹni tó bá sọ pé mo parọ́, ẹni kó jẹ́ ká try ẹ̀ wò. Ẹ lè wọ Mushin wá láti ta, but Mushin lè wọ anywhere láti lọ dá anywhere. Ṣé ti yé sìn?
Àgbọ́yé.
Àwọn normally wọ́n lè gbé wọn sípò bóyá ọ̀gá national àbọ̀gá kìíní kan, but tí a bá wá sọ̀rọ̀ pé ọ̀rọ̀ pé a fẹ́ yọ àwọn èèyàn wa kúrò lóko ẹrú, Tó ókè o, àwọn oníkẹ́nìbọ̀dì máa jẹun. A dẹ̀ ní pé kọ́ máa ṣe nǹkan tó fẹ́ ṣe bọ́. Irun tí àwọn èèyàn wá fẹ́ ṣe wípé lórí bí ìyà ṣe ń jẹ ọmọ Yorùbá, bí ìyà ṣe ń jẹ ọmọ Yorùbá ní ètò tó wà nílẹ̀ yìí. Kò ń ṣe pé èèyàn fẹ́ wá gba ìta lọ́wọ́ ẹnìkọ̀ọ̀kan nù àbí wọ́n fẹ́ dí ọ̀nà jẹ tó ń jẹ.
No. Nàìjíríà sì máa run until tá a bá fi gba Yorùbá nation ní, so kò disturb wọn, àmọ́ àǹfààní tó pọ̀ ló wà fáwọn náà tó bá yé wọn délẹ̀ dáadáa.
So nǹkan tó ń ṣẹlẹ̀ ni pé èmi believe pé ẹni tá a bá wá rí tó believe pé òun fẹ́ stop rally tó fẹ́ ṣe fún ọmọ Yorùbá o, tí yà ń jẹ o, tí ẹ pé kò sí lọ síwájú nílẹ̀ Yorùbá, gẹ́gẹ́ bí ẹ pé bí everybody ṣe mọ̀, èèyàn kò kí ń jẹ́ kílù fẹ̀, kílù fẹ̀ tó ti yé sìn.
Àgbọ́yé.
Èmi support pé ẹnikẹ́ni tó bá dúró láti dáná di pé bí ọmọ Yorùbá ṣe máa yọra kó lóko ẹrú, gbogbo nǹkan tó bá gbà lájọ máa fún un.
Bó ṣe rí nìyẹn, bó ṣe rí nìyẹn, bàbá mi, ó ṣé gan ni, ó ṣé gan ni, okun ọ̀hún.
Èmi o, àbẹ̀ Mushin boy nàbàṣà bè, ọmọ yóò ní mo ṣe àjínà ànádòrò ìṣẹ̀ṣẹ̀ nìbọn dáṣọ fẹ́ ọ̀dáṣọ fẹ́ gbogbo tírì wà gbogbo mi ṣe.
Àgbọ́yé.
Mi gbọ́dọ̀ dárúkọ mi tọ́bọ̀ tọ́mọ̀ tọ́mọ̀.
Máa ò ní láti da, ò ní láti da tán gan mímọ ẹni tó ń sọ̀rọ̀.
Ọdún bàbá lọ́wọ́ mo jo. Bí ọ̀rọ̀ Yorùbá ṣe máa ní ìlọsíwájú, ó jẹ mí lọ́kàn.
Òun ló ṣe kókó lọ́wọ́ yìí.
Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́tún lósì, gbogbo ẹ̀ ni mò ń wò lọ́tún, ni mò ń rí lọ́tún lósì.
Mo mọ Mo mọ, bàbá mi.
Àná àwọn àṣírí kan náà dẹ̀ tún wà tẹ́ pé kò ń ṣe nǹkan tá a tún lè máa
Oh yes, lórí afẹ́fẹ́ kọ́ láti máa sọ yẹn.
Èèyàn máa bá lọ, kò sọ̀rọ̀ tẹnu.
Àgbọ́yé.
So mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run máa tì wá lẹ́yìn.
Àṣẹ Èdùmàrè. Tí mo fẹ́ gbọ́ n tó fẹ́ n tí mo fẹ́ n tí mo fẹ́ gbọ́ n tí mo fẹ́ gbọ́ gangan ló ṣe mẹ́nu bà yẹn.
Wọn ò ní bá wa débi tá à ń lọ.
Àṣẹ Èdùmàrè.
Gbogbo ẹni tó bá ti ń gbọ́rọ̀ táyé tó wá ń sọ tó lọ ń sọ, gbogbo ẹni tó ń ráṣìírí gbogbo ohun tá a fẹ́ ṣe
Tó wá lọ ń tì síbòmíì.
Tọ́bìlì pé àwọn fẹ́ máa lọ gbowó, àwọn fẹ́ máa gbẹ̀yìn gbẹ́bọ jẹ́, wọn ò ní bá wa dé 2023.
Àṣẹ Èdùmàrè.
Lágbára Ọlọ́run.
Àṣẹ Èdùmàrè.
NDPU kò bá jọba ni, kò bá jẹ́
Bẹ́ẹ̀ bó ṣe máa rí gangan ló ti wí yẹn.
Anywhere.
Bó ṣe rí gangan nìyẹn.
Lórí ikú mẹ́rin àgbáyé tó bá wà, ilẹ̀ máa mú wọn ni.
Àṣẹ o.
Àti tó bá jẹ́ ìfẹ́nú oníkálukú nìkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà yẹn. Tó yé sí.
Àgbọ́yé.
Sunday Igboho bó ṣe wà yẹn, mi ò bá sọ̀rọ̀ rí.
Àgbọ́yé.
Jagunjagun ni.
Àgbọ́yé.
Nígbà tí Sunday Igboho ń jà ní Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀, èmi náà ń jàjà tèmi mo ṣe inú Ìkòyí prison mo wà ní 98, ní 98.
Àgbọ́yé.
Lọ́kọ̀ àwọn ọmọ àwọn boys wà láti Ilé Ifẹ̀ sínú prison wà bá mi bẹ̀. Wọ́n dárúkọ Sunday Igboho jọ́ kínní àná. Ọ̀pọ̀ ṣòwò nìkan ló dárúkọ. Wọ́n ròyìn fún mi nínú bẹ torí pé ìgbẹ́ ìgbà ọkọ̀ wọn wá bá mi àjọ̀gà, èmi lè mo jọ̀gá lẹ́yìn ọtí. Àwọn tó tún jọ̀gá jù mí lọ́bẹ̀ wà ọtí. Tó àwọn bá ra wo, àwọn máa ń gbà wọ́n gbọ́wọ́ ni.
Wàá rí mi pa.
You understand? So àwọn ọmọ yẹn ròyìn bó ṣe ń lọ nílé Ifẹ̀ ìjà yẹn. Wọ́n ní àwọn ìyá kan wà jẹ́ pé tó bá ṣìrò báyìí, tó bá fojú rí ìbàdí yẹn, ó máa kú, ó máa gbẹ lẹ́sẹ̀kẹsẹ̀.
Kábíyèsí ẹ.
Nǹkan bẹ́ẹ̀ lẹ̀ Yorùbá.
Ó ń bẹ.
Àwọn olórí burúkú politician yìí, wọ́n believe pé káwọn dojú gbogbo ẹ̀rù. Àwọn àgbààgbà tàdẹ̀ ní tó ní nǹkan lọ́wọ́, ó yẹ káwọn náà dìde.
Wọn láti dìde, bá ń bá wọn sọ̀rọ̀, bá ń bá wọn sọ̀rọ̀, tọ̀rọ̀ ń gbọ́ wa, bá ń bá wọn bàbá àgbàlagbà àti màmá àgbàlagbà níbikíbi tó wà lórígun mẹ́rẹ̀ẹ̀rin ayé, àwọn ọmọ wa ń pè wọ́n.
Àwọn ìyá kan wà tó bá ṣírò wọn báyìí, tó bá fojú kàn gbàdí yẹn, ó máa wálẹ̀ bẹ́ẹ̀ straight. Tó ń sọ̀rọ̀ pé bóyá ló ṣeréṣeré. So níwájú Ọlọ́run àtẹnìyàn, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, lágbára Ọlọ́run, a máa jẹ́rí àwọn ọ̀tá wa ni.
Àṣẹ o. Àṣẹ o.
Ẹ̀mí mọ̀ pé gbogbo tó ń lọ yìí, tó ń lọ, mo gbọ́ kinní kan lẹ́nu lẹ́ẹ̀kan, mo mi ìmọ̀gbà tó ti jáde ẹ wọ́n náà fẹ́ gbọ́ Ọbásanjọ́, wọ́n náà fẹ́ gbé Sunday Igboho. Nínú àwọn méjèèjì tó dárúkọ, Sunday Igboho nìkan mo lè dúró pé wọ́n lè gbé. Tọ́básanjọ́, kí lọ́básanjọ́ àṣìfù, kí ló ṣe fúnlẹ̀ Yorùbá? Mo sì ń sọ́dọ̀là, ẹ jẹ́ ká wo tọ́básanjọ́ ṣe fúnlẹ̀ Yorùbá. Tọ́básanjọ́ bá mọ̀ pé òun ready láti support wa, kó jáde tán.
Kó jáde tántán.
Tó bá mọ̀ pé òun ready láti support Yorùbá, Wọ́n ṣe recognize ẹ̀ in the world tó dúró tán báyìí, ó mọ àwọn tó lè pè, ó mọ ibi tó lè ta anybody lè lọ. Gbogbo ariwo tá à ń pa yà nídìí ẹ̀. Ọbásanjọ́ know what to do.
Àtẹ bọ́tìnì yẹn délẹ̀.
You understand?
Kò wá tẹ, bàbá ò tẹ bọ́tìnì báyìí.
Òmìnira òye tó ti yé sí ó ṣe Meeting pẹ̀lú gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá.
Oyé. Lọ́wọ́ kan ni.
Enough is enough.
Ọwọ́ kan ni.
Gbogbo owó tó jí lọ sí ìlú Mugabe, gbogbo owó tó jí lọ South Africa, gbogbo owó tó jí lọ sí Dubai, kọ́kọ́ gbogbo ẹ̀kọ́ wà ní support ilẹ̀ Yorùbá. Àbí ṣé mo ṣe òun lọ́rọ̀ pé wọ́n àmọ́ tó ń lọ ni?
Wàá ṣeré, bàbá.
Àbáwọn wèrè kọ́kọ́ máa dọ́gbọ́n sọ játijàti kan, ẹ̀ ń rò pé bóyá kìíní. Enough is enough. Anybody máa kú lórí ọ̀rọ̀ tó wà lẹ́yìn.
Enough is enough. Bẹ́ẹ̀ni. Wàá ṣeré.
Ẹ mọ ìgbésẹ̀ wà yìí náà, èèyàn kọ́kọ́ ló rán mi wá ìlú òyìnbó náà.
Ó yé mi.
Mo mọ etí mo ná every month fáwọn tí wọ́n ṣe bí mi. Mi ò jẹ́ gómìnà, mi ò jẹ́ gbèrò. But militant ni mí. You understand?
Ó yé mi, bàbá.
Èmi nìkan bí ṣe wà pẹ̀lú bí ṣe wà lọ́dọ̀ ìbò lè supply 1 million boys. Kò ń sọ̀rọ̀ tẹnu.
Ó tẹ̀ ní láti sọ gbọ́ ọ̀rọ̀ tán délẹ̀, àbí sọ gbọ́ ọ̀rọ̀ tán délẹ̀.
Ẹ máa bí pé kíní kan kíní kan.
Ṣá
Ẹ máa sọ àwọn náà kan àwọn wo.
Já ṣàrọ̀ra pàdé bẹ́ẹ̀, má sọ̀rọ̀ mọ́, jẹ́ńjẹ́ kó máa torí mo mọ̀ pé tó bá sọ̀rọ̀ báyìí tó má lọ sàn nǹkan míì, máa pè é lẹ́yìn ètò.
Ọ̀rọ̀ á sọ̀rọ̀ nígbà bá.
Ẹni tó pè tán yẹn. Ah, yeah. I won't say more than what I can say. Ẹ ṣáà jẹ́ kára máa bá lọ báyìí. Let's focus back on the conversation. Òun tún fẹ́ mú mi lọ sọ́nà that angle. Òun fẹ́ padà sórí nọ́mbà tá a wà báyìí. Ṣẹ́rẹ́ tó pè tán yẹn? Mo sọ fún yín pé one way ticket làwa need. I have said it before. In tó ń bọ̀ nílé abẹ́ẹ̀kún wa la gbé sí. Ẹni tó pè tán yẹn, we've been together for more than 2 decades. 2 decades. So when people say Koiki Media, oh, mo kàn máa ń rẹ́rìn ni. But I will not go into too much details. Ẹni tó pè tán, ẹni tó bá yín sọ̀rọ̀ tán, kò ever pé ṣó yìí rí o. A máa ń sọ̀rọ̀ lẹ́yìn ni. Kódà mo wà surprise gan tó pè wọlé, kò ever pé ṣó yìí rí. But in tí Nigerian government ò tí ì mọ̀ tó ń bọ̀. A very good afternoon and welcome to another broadcast live. I welcome everybody, but this show, this platform is fully dedicated to the Yoruba people and those that are lovers of freedom. Don't come here and insult anybody. I have different devices that I monitor and I have back end team. That will be your last comment because we will remove you. We don't want you to be our main problem because we are already dealing with that contraction called Nigeria. I will open the phone line, but do not call until we say so. Like I was saying, everybody has. Ṣẹ́gbọ́n nǹkan tó ń sọ, ẹ rò pé ń ṣeré nígbà tó náà ó máa gbé 1 million boys jáde. Àwọn ọmọdé wa ní anyway, let's just do what you think you can do to support. If you donate money, it will go a long way. If you think the money that you cannot donate, you don't have it, you have another skills, make use of it. Don't consult me before you take any look. Whatever you want to do to make us come out of this contraction, you don't have to consult me. Do it. I don't care as long as what you want to do is for the benefit of us. I am doing everything now within the little skills that I have. If I have not responded to your message, don't get angry. Don't get upset. These Are messages that have not opened in their thousands, in their thousands, but I will get to you. But if you think what you need to say is urgent, you can call me. I will pick it up. But I've not been able to go through all the messages. It's just quite a lot of them. But if you think a message is very, very urgent, I pick calls. I'm not taking calls now, so please do not call yet. Nigeria at the verge of breakup. We want to get a news, just like a news that filtered through yesterday. We are looking at some topic, 60 years of Nigeria, 100 years. Which one do you want to take? Or 20 years of democracy? When we open the phone line, I want to get your view. 60 years of togetherness? That is what the federal government is saying. 60 years together. It's time we bring a knife and dismantle it and shatter it. But we can't do that if everybody is pulling back. You might think we need a lot of people to liberate ourselves. Ó lè rò pé aláti pọ̀ ká tó liberate ara wa kúrò nínú Nàìjíríà. 60 years together will come down if only everybody play a role. Let me see if I have that video. Let's see why this picture or this image is right in front of you. I want to see if I can bring out that video. 60 years of failure. If I can't find it, I will go and bring it back again. 60 years. Do you think it's time now that Nigeria divide once and for all, so that every one of us can have peace of mind and we can operate with ourselves? Let me first use this video on top of that.
Mr. Carmichael, if you had the chance to stand up in front of the white community and say anything you desire, say to them, "Understand me, white man," what would you say?
I would say, "Understand yourself, white man, that the white man's burden should not have been preached in Africa, but it should have been preached among you, that you need now to civilize yourself. You have moved to destroy and disrupt. You have taken people away. You have broken down their systems, and you have called all that civilization. And we who have suffered at this are now saying to you, you are the killers of the dreams. You are the savages. Yes, it is you who have always been uncivilized. Civilize yourself."
That then takes me quickly to show you a news that filtered through yesterday. Have you heard about this news? Barbados have now decided to drop Queen Elizabeth II as the head of state. It marked the first time in nearly 30 years since a country would drop a monarch. Barbados announced plans to remove Queen Elizabeth II as the head of state next year, marking the first time in nearly 30 years since a what is Commonwealth? A Commonwealth where we are living in abject poverty, no security, nothing is literally working. Barbados news came out yesterday.
Saying that they have now had enough of this Commonwealth nonsense and they are now dropping the monarch. Barbados Governor General Sandra Mawson made the announcement in a speech on Tuesday, revealing that the Caribbean nation will move towards full sovereignty and they will become a republic by November 30, 2021, on the country's 55th anniversary of independence from the British Empire. Proponents of changes have long advocated for the Barbadian head of state, calling the Queen to resign, to calling the Queen reign of the country a symbol of imperialism. Is it time? Is the world now moving away from the empire of the British system? Let's go into it more. Once again, a very good afternoon and welcome. According to this, having attained independence over half a century ago, our country can be in no doubt about its capacity for self-governance. The time has come to fully leave our colonial past behind, according to Nelson, said, reading a speech written by the Barbados Prime Minister. Àwọn tó ní balls nìyẹn, not the one that we have inside location 419. Barbadians want a Barbadian head of state. This is the ultimate statement of confidence in who we are and what we are capable of. Mottley also quoted the country's first premier, Errol Barrow, who warned against loitering on colonial premises. When asked to comment on plans, a spokesman for the Buckingham Palace told ABC News that it is a matter for the government and the people of Barbados. The Queen is recognized as the head of state in more than a dozen countries. What is the essence of it? That were previously under British control, where there is poverty in Nigeria, there's nothing working. Time for the Yoruba now to stand up and let us also get what belongs to us without any time wasting. The Queen is for the most part removed daily governmental affairs in Barbados, according to the royal website, which describe her as a constitutional monarch. The Queen is not involved in the day-to-day business of Barbados government, the website said. However, she is in regular contact with the Governor General and representative there. They are not interested in her anymore. The same way Oduduwa Republic will come true. Inshallah, in Jesus' name. Láṣẹ Èdùmàrè. This was the Queen inspecting the Guard of Honor when she arrived in Barbados on the 31st of October 1977, just in some year before I was born. Who kept up to date with any significant news or development? Officials have floated the idea for years, and other formerly British ruled nations, including Jamaica, have also expressed their desire to become a republic. Everybody is now saying enough of their nonsense. Time for you all Yoruba people to wake up from your slumber and let us come out of this empire that has held us from not developing ourselves, from not creating the best for the people around the world. And they're talking about this nonsense Janjaweed 60 years together. You are mad for telling us we are 60 years together. 60 years of failure. 60 years of nonsense. Let's go back to that latest news that filtered through where the whole world is jubilating with them. Are you not happy? Are you not looking for this kind of news? We can only get this kind of news if every one of us comes together once and for all and let us put an end to it. Officials have floated the ideas for years, just like we are doing now. Just like Obafemi Awolowo said, that until we stand on our own, you will fight back. And other formerly British ruled nations, including Jamaica, they are tired of their nonsense, have expressed the desire to become republic. The world is changing. We are going into a new world, and Yoruba nation will be part of that as well, whether they like it or not, whether they are not interested in it or not. Yoruba nation will stand. Likewise, the Biafra will stand as well.
With or without the British. When the time comes, we will tell them. But 1st of October, where are you going to be? Are you going to be going to get £14 an hour job, or you want to secure the life of your next generation? Are you going to go to work because of £20 an hour, because of £7.50 an hour, because of £100 an hour? It does not matter. It does not matter how much you are being paid. What happened? Okay, pẹ̀lẹ́ pẹ̀lẹ́. It does not matter. Okay. What? Ah, okay, sorry. Yeah. Yeah, take. Yeah, go and sit down. You don't want any more? Yeah, go and sit down there. Want biscuit? All right, let me give you a biscuit. It does not matter. Right? Okay, please. It does not matter how long it will take. Nigeria will collapse. We will get nations coming out of it. Hmm? Nigeria will collapse. New nation will definitely come true. Eh, keep quiet. New nation will come true. Oduduwa nation will come true. Biafra will come true, whether they like it or not. It's coming and it's getting closer. And we have started it now, and we must not end it until we all become free from the enslavement that we have been for very, very long time. When they talk about 60 years together, who tell them that we want to be together in the first place? Who is telling them that we want to be together? 13 days before the biggest rally around the world. Iṣẹ́ wo gan ló máa kó? What role will you do? Yoruba nation will come to pass soon, and it will be envy of the world in Jesus' name. Amen. No weapon that is formed against us shall prosper. I totally agree with you, my very beautiful sister. So this is the news that has gone filtered around the world. The Queen will no longer be the head of the Barbados. Enough is enough. They want to stand on their own. Let the Queen control Great Britain alone and leave other part of the world alone. Let we control what we can control. But it can only be done if we are united. I'm going to play this next video that was sent to me. And I believe this is Prophet Kingalo Elijah, a man of God. I've never seen him before. I've never heard anything about him. But because I received tons and tons of messages, and sometimes people say, "Go and watch it." I say, "How many one am I going to watch?" Do you know that you are not the only one sending me information? Information on the phone comes in as I speak to you every second. But sometimes some people will say, "I just want you to go and watch that particular one." It's a 7 minute. I'm going to roll it through now. And we are going to listen and watch this together. God is angry with the blood sharers in Nigeria. That is the headline. Get a cup of tea, get a water. It is the part 123 broadcast that is coming live to you. My name is Olayomi Koiki. I have taken my own media. Let me say something before we play that video that a lot of you do not understand. Let me come this way. One minute. Yeah, let me wait for you. Let me tell you something, everybody. If people think that by using my brand that I'm putting right in front of this whole movement, what you must also understand is even some big organizations have decided to cut away from us because of what we are doing. Because they believe that this media should not be using the media to talk about the freedom of the people. Am I bothered? No. Am I worried? No.
Do I care? So be it to them. If people do not want to engage our media for any other job, I am happy, even if my last knowledge will be used. Take this one. Yeah, go and sit down. Bear with me. You know, when you have the little ones around, we can only make them, at least they are not disturbing us today. They are very, very quiet. Let me tell you something. Like I was saying, you don't have to put your face out, but you can do a lot right from your house that will shake Nigeria. You think I am the only one that is shaking Nigeria? Oh, yes. Okay, go and sit down there. What do you want? Go and sit down, okay? Go and sit down there now and give me that. You already had one. Ó ti gbà kan, ó yá, lọ jókòó. Lọ jókòó. You know when you come here, that's when your brother come here. Go and sit down. Yeah, go. You want me to open this for you? Yeah, you take. Yeah, go and sit down. What do you say? Yeah, lọ jókòó. Yeah, bye-bye. Some people do not know the skills that they have can shake Nigeria like that. O mọ ohun tó ní lọ́wọ́. Tó bá mọ ohun tó ní lọ́wọ́ ni, wàá mọ̀ pé you can shake Nigeria. That news. Some people have called me and say, "Do you know that what you're doing, your brand, Koiki Media, that you started well, will go down?" I say, "That's fine." Some have called me and say, "I will not advise you to go further because you are putting your brand at stake." I said, "If it's the brand, don't worry about it, leave it." Some people have said, "Do you know that what you're doing, you have literally put your life at stake?" I say, "Let them be. So be it." Some of them cannot call me, but they use proxies to call. Did I say to you that somebody called me last week? Was it last week? Because they know me very well at the Nigerian High Commission for some of the jobs we have done in coverage when they have events in there that we do not get paid. And I use that word, we do not get paid. So if you see me at the Nigerian High Commission of different events that I've done, maybe one or two that we've been paid, and not the embassy, but the individual that called us for the job. But most time, we only go there and do what they call voluntary work. So when somebody called me last week, like I said, I know some Yorubas in this country that are preparing for a big event for the 60th anniversary of a failed country. They are here in Manchester, in Glasgow, in London precisely. They are planning for 60 years anniversary. They are Yorubas. I know them. And they called me and they said, "We have a job for you. We will need red carpet, we will need coverage and blah, blah." And the next thing I asked was, "What is the theme of the day?" And the person says, "For the 60th anniversary of the country." I said, "Which country?" He said, "Nigeria." I said, "Nigeria." The person said, "Yeah." The person said, "Yes." This person follows me on at least the social media. They know my position. But somebody have sent him, and is an elderly man that I respected so much. But they've sent him as a proxy. And I said straight away, I said, "Nigeria is not working and we are going." And you know what the person says? "We should be grateful that we are alive to witness the 60th anniversary of the country." That is what the elderly man said to me. And I said, "My position do not stand in that direction." And he said, "Thank you very much." And he left.
Thank you very much, my sister in US. So, am I worried putting Koiki Media at stake? No. Am I worried that my face is out there every day? No. Because I know we are going into the promised land, with them or without them. Just like the Barbados around the world will be excited and happy that finally, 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 they've made the decision to end the Queen as their head of state. They are now going to be happy, jubilating. When are we going to do that same jubilation as Yoruba people? Ó kù sí ẹ lọ́wọ́, ó kù sí mi lọ́wọ́. It is now up to me and you to decide whether we come out as well peacefully or not, whether we are going to fight or not. It's an interactive platform and I read all the comments as it's coming through. I will respond to some of the comments. That is the Queen. Barbados again. You see, when news come on one of the biggest platforms like Sky News, it tells you that we want Oduduwa News to come onto their page within the next one year. It can be done. But Nigeria is also disintegrating. We can make that first noise on the 1st of October in less than 13 days. Only if you leave your £13 an hour job, £14 an hour. Some people get paid well in this country. Some people get paid up to maybe £100 an hour. I don't know. Some people get basic pay and some people get good job. I mean, good pay. But leave everything you are doing on the 1st of October and support that rally, especially those of us outside the country. Ká lè rí ọ̀nà lọ. What is the point of being alive? Yeah, that's what the person said to me. He's an elderly man. He said to me, we should thank God that we are alive. I said, okay, at least you are alive. I don't know whether people are alive in a country that is a shithole. Sky News, Barbados to remove the Queen as head of state next year. Nigeria will go into disintegration and the news will come the same way like this. The Caribbean island Governor General says the time has come to fully leave our colonial past behind. Are we not tired as well as Yoruba people, where our potential have been locked into Nigeria, where a lot of us, can you see, that is the Queen. I don't know when this picture was. Let's see. This was the Queen in 1966 with Prince Philip to crown in Barbados, 1966. Up to now, nothing has changed. People in Barbados' life have not changed, but the life of the British have changed. And now they're saying enough of them. Enough and time to move on. The same way we want to get Oduduwa nation, but we can only get it if we all unite and come out before nonsense of 60 years together. Who is telling them that we want to be together? Who wants to be together with the fraudulent amalgamation that was brought on us? Let's play the video quickly because of time spent, and then we open the phone line. Please do not call. We will not pick calls until we are ready to do so. But let us hear this man of God, what he had to say on that contraction you call Nigeria. I'm going to mute my mic. I will see if the volume comes out. If it doesn't come out, I will not have any other reason than to release my mic. But I'm going to play it, mute my mic. Then if the noise voice is not coming out, then I will have to, because I don't know sometimes, the way the system plays out. But let's go into that video now. Thank you very much. My name is Olayomi Koiki. Nigeria at the verge of breakup.
Prophet Dr. David Giglio Elijah, the major prophet of the Most High God, that God is using for His
glory in this end time. First thing that God said I should speak. Right now, as I speak it to you right now, put it down. God said I should speak to Nigerian government to be very careful. Nigerian government should be warned. God is angry.
When I look at the realm of the spirit, God said is angry. What is the anger of God? God said the innocent blood that's been shed in this country will make it difficult for this country to be forgiven. Make it very difficult for this country to be forgiven. That if the country does not take time, the government of this country should look into what is happening and caution every innocent blood shedder to be careful, because this is a kind of dragging the wrath of God and making things worse than ever. God said, I should speak to the people that are involved, the people that are in authority, to be careful. Blood is not something to joke with. Blood is thicker than water. And when it comes to blood, blood is not something you toy with. Blood of the innocent people is not something to toy with. The Bible said that the blood of the innocent people cried to God, just like the blood of Abel was crying to God. He was crying to God and saying, God, avenge my case. The government is fighting to see that things can be good, but the blood shed will never let things be good. It's better now, as quick as possible, to bring to justice as many that are involved in sharing blood of the innocent people. The Lord revealed to me last time, and I gave the prophecy. I said that God is angry. That the anger of God and what is causing the pain in this country all over the place is because of the innocent blood that are shed. The innocent blood that are shed are crying to God. They are crying to God. They are seriously crying to God. And God is no more happy with the way innocent blood are being shed, because every single of the blood of the innocent that fell on the ground, it brings a deeper curse. It's bringing curse upon curses, curses upon curses for the innocent blood being shed. And God said, warn the people, they should all desist from sharing innocent blood. Sharing innocent blood, whether in the part of the government or in the part of the people that are called the insurgents, or the part of the people that are bandits, or whatever they call it. Government of the day should quickly jump up and never to sit down and begin to search out this pain, people that are causing this pain, because the blood that are shed on daily basis is crying to God. God is not happy anymore. God is not happy anymore. Listen to me. In the realm of the spirit, when I look at the realm of the spirit, the Lord opened my eyes and God showed me what is called earthquake. Earthquake coming. Earthquake. When I say earthquake, earthquake is the type that is so highly magnitude. It's coming. It's coming. The sin of this country, the sin of the innocent blood that have been shed. Innocent blood of people that are in their houses, people that are in their territories, being killed on daily basis. God is no more happy at all. God is no more happy at all. And if care is not taken as quick as possible, I see the name Nigeria deleted from the face of the earth. As a result of this sin, the authority involved should quickly rise on their feet and begin to cry and begin to remedy this situation as quick as possible, because this is a very big cause in the realm of the spirit. The people involved should quickly adjust as quick as possible, never to look back, because this is a heavy thing coming. God is no more happy. When I say God is no more happy, I'm not talking for myself. I'm talking to the power as the voice comes from heaven. Say, God is no more happy. Happy. God is no more happy. God is no more happy. And the government of the day should quickly, as quick as possible, quickly, as quick as possible, bring to justice all the innocent blood shedders. People that kill, whether they kill with their guns or they kill as bandits or they kill as whatever they are, bring to justice. The blood of the innocent is crying and crying and crying. God said he's no longer happy. He's not happy. And the consequence of this is a name of Nigeria deleted from the face of the earth. I'm speaking as a prophet.
And whatever God speaks to me is what I pass across. That is what I pass across the way it is. The blood of the innocent is crying. This time around is not like before. This time around, the blood, one blood shed is crying like a million souls in the sight of God. They are crying like a million souls in the sight of God, and it makes God not to be happy at all. Not to be happy at all. May the Lord take control. May the Lord step in. May the Lord step in, because what I see in the realm of the spirit, but the people that are trying to say, okay, let us see whether the country can still be together, because of the blood of the innocent, the country deleted from the face of the earth as a result of sharing of blood. No matter what you will do to God, no matter what you have done to people, but when it comes to sharing the blood of the innocent, God does not play with the blood of the innocent. God is not happy at all. God is not happy at all. This is a heavy consequence, a heavy consequence. This consequence is consequence that will also trigger what is called flood. Every natural disaster, when it comes to natural disaster, these are things that are not happening in the country, but as a result of the innocent blood, these things are already in the realm of the spirit, warming up to come, warming up to come. Please, people involved should quickly rise on their feet and step into every single soul that is shared. Remedy it now, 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 not tomorrow. Remedy it now, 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 now. Because in the realm of the spirit, the Lord is not a man. God is not a man. God remains a spirit forever and ever. And when God as a spirit is sounding the warning, let the people involved do as much as possible to hearken to the voice of the Lord in the name of Jesus.
Bye bye. This way. Bye bye. This way. No. Hello. I'm going to give it to sister. Thank you.
No.
Okay. I don't know. After listening to that video, the question we should now ask ourselves is 60 years, how many blood have been shed in Nigeria? The 60 years of Nigeria, how many blood, how many innocent blood have died? One died every second for so many reasons. Yesterday was in Oshogbo, today another. People die every day. But for the 60 years, how many blood do you think have gone into it? We have a few more minutes before we open the phone line. Nigeria at the verge of breakup, part 123. Wọ́n ní gbogbo ìgbà tá a bá ti ń pe Odùduwà, ká máa pe Ọ̀wọ̀, ká máa sọ pé Ọ̀wọ̀. That was a caller that called us yesterday. Gbogbo ìgbà tá a bá ti ń sọ pé Odùduwà, ká máa pe Ọ̀wọ̀. Nigeria at the verge of breakup. How many people have signed the petition, or how many people have not signed the petition on the poll? If you have not signed the petition and the poll, if you have not signed, that's enough. Okay. No more. No more. If you have not signed the petition and the poll, can you please indicate? We've already put out the link so that we can direct you to what to do. At the moment, only 18,863 people have signed the petition, the poll.
The petition, I think it's gone over 10,000. The petition is about 10,526 and it's going up in every second. A very good afternoon to everybody that have joined the broadcast. The game is over. How do I sign? Somebody's asking, how do I sign? And that will take me back to the video again so that we can tell you how you need to sign.
Ẹ kálẹ́ o, ẹ̀yin èèyàn wa. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ sign petition tí à ń sọ nípa yìí, bá a ṣe máa sign petition yẹn gangan lélẹ̀. Link yẹn, tẹ́ bá ti click ẹ̀, á gbé nǹkan tó ń show yìí jáde fún wa. Ẹ wá lọ síbẹ̀, ẹ kọ orúkọ yín sí, orúkọ àkọ́kọ́ àti orúkọ bàbá tó wà ní ìkejì yẹn. Orúkọ àkọ́kọ́ tí mo kọ síbẹ̀ yẹn, mo kọ gẹ́gẹ́ bí ọmọ Oòduà. Mo wá ní orúkọ bàbá mi jẹ́ ọmọ Oòduà. Nígbà tí mo kọ yẹn tán, mo wá kọ email address mi, ibi tí wọ́n fi ìwé ránṣẹ́ sí fún mi. Mo wá kọ sí email address mi yẹn, á jẹ́ email address tí gangan lè máa kọ sí ibẹ̀ yẹn. Tẹ́ bá ti wá kọ email address yìí tán, àwa lọ sí ibi tá a wà, à mú ìlú tá a bá ń gbé. Kò bá jẹ́ Nàìjíríà lẹ́ ń gbé, ìlú kìlú tẹ́ bá ń gbé, ẹ ó mú orúkọ bẹ̀. Tí ẹ bá mú pé United Kingdom lẹ́ ń gbé, á béèrè postcode. Tẹ́ bá mú pé Amẹ́ríkà lẹ́ ń gbé, á béèrè zip code. Tẹ́ bá mú pé Nàìjíríà lẹ́ ń gbé, á níbo lẹ́ ń gbé bẹ̀. Bọ̀ nígbà tí mo mú pé Nàìjíríà mo gbé, ó ní ìlú bo ni mo ń gbé Nàìjíríà, wọ́n á ní Èkó ni mo ń gbé, Lagos. Wọ́n ní bóyá ẹ fẹ́ kó sọ orúkọ yín ni o, àbí ẹ fẹ́ kó sọ orúkọ yín gbogbo ayé àti ìjọba bá kọ sí ẹ, wá ní pé "Sign this petition." Á wá fi orúkọ oríṣiríṣi àwọn tó ti sign petition yẹn, àwọn tó ti fi owó sí orí ẹ̀ tó fún wọn lówó. Eléyìí kì í ṣe dandan, kò pọn dandan pé kẹ́ ẹ fún wọn lówó tí ẹ bá sign petition yìí, nítorí pé kì í ṣe dandan. Tó bá wù yín ni, ṣùgbọ́n kí lẹ fẹ́ fún wọn lówó fún? Á wá bèèrè pé tẹ́ bá fún wọn lówó, àwọn aṣọ mọ́ ẹ lè ní pé ẹ fẹ́ fún wọn lówó, ẹ fẹ́ share petition yẹn instead ni. Tó bá wù yẹn lè share, tó bá wù yẹn lè má share. Ṣùgbọ́n tí èèyàn bá ṣe ọmọ àlè Yorùbá, ọmọ ilẹ̀ Odùduwà, kí ló ní share? Àwa ní a fẹ́ share. Àwa béèrè pé ibo la fẹ́ share sí. Àwa ní ṣé Facebook la fẹ́ share sí o?
Nítorí pé kì í ṣe dandan.
A fẹ́ share bá wù yín a fẹ́ share pẹ̀lú ibẹ̀. Ní tó dàbí bẹ́ẹ̀ ni copy ni. A wá sọ àwọn tó share lórí WhatsApp, àwọn tó ṣe, àwọn tó ṣe, á kọ gbogbo ẹ̀ fún bẹ́ẹ̀ yẹn. Ẹ náà wá copy ẹ̀. Tẹ́ bá ti copy ẹ̀, ẹ wá mú lọ sórí WhatsApp ní èèyàn mi kan lélẹ̀ èmi lẹ́nu tó sáyìn ní ìgbà mi tó gbé èèyàn mi èèyàn mi náà àti Dọ́pẹ́ Akíndélé, Daniel Ọ̀sáwẹ̀, Olúmi Ọlámídé, Akọ̀mọlédè Akọ̀mọláfẹ́ ìkan ló sáyìn yẹn. Gbogbo àwọn tó sáyìn ẹ̀rú wọn bẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan nígbà míì, bóyá bíi the last 2-3 hours. Àtàwọn ti ṣe yẹn, ó tọ́ nìyẹn o. Ṣùgbọ́n kẹ́ tó máa lọ, á wá ní kí ẹ lọ sí ibi email address yẹn, kẹ́ ẹ lọ confirm pé email tẹ́ fi sí yẹn òótọ́ ọ̀rọ̀ ni. Ẹ wá lọ confirm email address yẹn. Ẹ wá ti confirm email address yẹn, òótọ́ nìyẹn, ẹ ti sign petition yẹn. Ẹ ṣé o, àdúpẹ́.
That is how to sign the petition for the Yoruba. Once again, a very good afternoon and welcome to the broadcast. It's exactly 1:30. Today's date is the 17th of September 2020. I am playing my role and I hope you are going to be playing yours as well. If you have not signed the petition and the poll, can you indicate, please? If you have not signed it, we just want to know. If you have not signed the petition and the poll, can you please indicate so that they can tell you what to do? It is very, very important that we get many people to sign it. Extremely important.
Fáwọn tá a fẹ́ sign.
Also, Like I always say, everybody have different skills. While I was going in different group this morning, I came across another video, and I think I should share that video with you. That video also explained how you need to sign the petition for those of you tí ẹ ní email address. And this video goes like this. Again, it's about 2 minutes, 50 seconds. Everybody have different skills. What skills are you going to use to support this Oduduwa? Are you just going to be calling every day? Eh, la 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 la, li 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 li? No, we've had enough of that. Do whatever you think is right for Oduduwa nation, Yoruba nation, whatever. Some people are fighting on the flag. Let us remain focused on the real problem and let us play that video. Tẹ́ ẹ̀ báyìí tí sign petition. Also, if you look at our YouTube channel, that video I played is already uploaded there, how to sign the Yoruba petition. Please go there, share it. Only 1,111 people have viewed it. So when you call me and say, "I don't know how to do this," somebody, why not go on this YouTube channel and pick up the news or go to other platform where the news is available? Ẹ má wà lazy. Don't expect that we will respond to every messages when some of those messages is already online. If you want to buy t-shirt, we've already told you, it is not compulsory. It is not mandatory. Yes, I am saying that. Because not everybody in Nigeria can afford 3,000 naira. 3,000 naira is a lot of money. 1,000 naira is a lot of money in Nigeria. But if you think you can help somebody to buy the t-shirt, and those of you that keep sending me messages asking me that you need t-shirt, we are not giving t-shirt for free. I'm not producing any t-shirt. Please do not ask me for t-shirt. If you cannot afford any t-shirt, go to the rally wearing your own white agbada, wearing your own white that you have at home. If you don't have white, wear whatever you can afford that you have already in the house. The t-shirt and the t-shirt all over the world should not be the reason why you will not attend the peaceful rally. Let us watch the next video. Again, this video was produced by a friend. Well, I don't know the person, but I believe he's one of the coordinator, a Yoruba person that I saw, and I thought this is very good and very, very explanatory. Again, it's already on our Facebook channel. Remember that whatever we are doing at the moment will be something for the benefit of everybody. But it is up to you to also play your part. Let's watch it together.
Mo kí gbogbo ọmọ Odùduwà pátápátá. Fáwọn tá a fẹ́ sign petition tí email ń fún wa ní problem, ìdánilẹ́kọ̀ọ́ ráńpẹ́ yìí láti set up Gmail láti aago yín. Ẹ jẹ́ kí n padà sẹ́yìn. Ṣe rí ibi tí wọ́n kọ Gmail sí lójú aago mi? Tẹ́ bá ti click ẹ̀, nǹkan tó máa gbé wá fún yín lélẹ̀. So bá ti gbé wá, tó bá ti gbé wá síbà, ẹ click lórí create account. Tẹ́ bá click lórí for myself, tẹ́ bá ti click lórí for myself, ó máa gbé yín lọ síbi tẹ́ ti máa fill orúkọ yín, tó ti máa béèrè orúkọ yín àti surname yín. Network mi ẹ ló fẹ́ slow díẹ̀. So ó ti gbé orúkọ wá. Máyọ̀wá lórúkọ tèmi, ọ̀ Máyọ̀wá. Ẹ jẹ́ á sọ pé surname mi ní Arógundádé. Arógundádé. No, mo ti ṣe mistake. Arógundádé. Ẹ wá sórí next. Láti click lórí next yẹn, ó máa béèrè oṣù wo náà bí yín. Ẹ click ẹ. Ẹ jẹ́ á sọ pé bóyá May náà bí mi. Ẹ wọ́n béèrè pọ̀ ọjọ́ wo. Ẹ jẹ́ á sọ pé bóyá 24 àbí 25. Wọ́n lọ́dún wọn. Ok, for example, ẹ jẹ́ á sọ pé 2001 náà bí mi. Ó béèrè pé kí ni gender mi, ṣọ́kùnrin mi àbóbìnrin àbí kò tó ọkùnrin lèmi. So mo click lórí ọkùnrin. Ẹ wá wá sórí next. Tẹ́ bá ti lọ sórí next yẹn, ó máa fún yín ní àwọn àpẹẹrẹ irú Gmail tó nílẹ̀. Ṣé Arógundádé Máyọ̀wá ni mo fẹ́ máa jẹ́, arógundádémáyọ̀wá95@gmail.com àbí máyọ̀wá arógundádé873@gmail.com? Ẹ wá ibi ìsàlẹ̀ yẹn, wọ́n wá kọ pé create your own Gmail address. Ẹ lè wá sórí ẹ̀ka wá tẹ̀ nǹkan tó wù yín sórí ẹ̀ pé ok, bóyá mo fẹ́ máa jẹ́ Máyọ̀wá Arógundádé. Ẹ já sọ pé bóyá 1231 lèmi fẹ́ máa lò.
Nǹkan tó bá wù yín lọ́kàn yín lẹ máa mú ọ. Ẹ tẹ next. Tẹ́ bá ti tẹ next yẹn, ó máa béèrè password yín. Ẹ click lórí ibi tó gbé ojú wá yìí so that nǹkan tẹ́ bá ń tẹ̀ kẹ́ lè máa rí. Ẹ já sọ pé password mo fi máa lo Mayowa 12345. Oh, mo ti ṣe mistake. Password mo fi máa lo Mayowa 12345. Ẹ wá make sure pé nǹkan tẹ́ tẹ̀ sókè yẹn tó repeat ẹ̀ sísàlẹ̀, Mayowa 12345. Ẹ tẹ next. Tá ti tẹ next yẹn, ó confirm ẹ̀ wá pé Mayowa Arógundádé, email tí mo fẹ́ máa lò ní mayowaarogundade1231@gmail.com. Tó bá tẹ́ mi lọ́rùn, máa tẹ yes. Tá ti tẹ yes yẹn sìn, ẹ wo page tó gbé yín wá. Ó máa gbé yín wá sí ẹ gbogbo story. Ẹ wá sísàlẹ̀, ẹ click lórí "I agree". Ṣé wá rí lẹ́yìn ilé, ó máa béèrè nọ́mbà yín, ó máa béèrè phone number yín láti béèrè fún code. Ẹ make sure pé phone number tẹ́ bá tẹ̀ síbẹ̀ ó wà lórí aago kọ́sọ́ máa send code sórí ẹ̀. Tó bá ti send code sórí ẹ̀, òun lè máa fi verify. Ìdí tó jẹ́ kó béèrè lọ́wọ́ tèmi ni pé èmi ti ní Gmail lórí fóònù yìí tẹ́lẹ̀, mo kàn ń ṣe àpẹẹrẹ ni.
Yeah, sorry, the mic is back on. Yeah, sorry. So what I'm trying to say is, we're going to open the phone line now. We're going to open the phone line so that we can get your. That's fine. Don't worry. I know that the voice is back. So we have the first caller, and I'm going to be timing as well. When the right time for me to take you out, I will just say bye bye. Ẹ káàbọ̀ sórí ètò. Orúkọ yín, bọ̀lẹ́ tí ń pè.
Sorry, but I just want to tell you that there's no sound, what is coming up now. Yeah, it is coming up now.
I'm aware that the sound is not going to go too long before I know that. I have different device tí mo fi ń wò yìí. Let's go straight to the calls. Hello, good afternoon. Your name, where you calling us from?
Yeah, good afternoon. I'm Taiwo, all the way from America.
Ẹ káàbọ̀ sórí ètò. Ẹ ra sà.
Ẹgbẹ́ lẹ́yìn ẹgbẹ́rẹ́ ìdúró àti ẹgbẹ́ inú mi dùn, I'm very happy. By the time tọ́lọ́run bá fún wa ṣe tán, irú wa ìkòtò nǹkan múnú òtútù á ti padà wálé, á wà jókòó.
Ẹ ṣé gan ni. Bẹ́ẹ̀ni.
Bọ́ ìmọ̀ràn kan ní mo kàn fẹ́ gbà wọ́n tí wọ́n bá bẹ̀rẹ̀ rally yẹn ní October 4th. Like Rancy said, anybody ọlọ́pàá bá attack wọn kọ́ attack padà, people not you people will gain nothing from there. Innocent children will just be killed by the police. You don't need to attack them. But just make everybody know the very good recording that they were attacking you. Don't try to attack back because innocent will be gone for it. Gbogbo yín náà kọ́ lẹ lágbára ń bẹ̀ yẹn, oníkálukú yín náà kọ́ ti ṣe tó yà yẹ fún akẹ́kọ̀ọ́ yà. Kó má lọ jẹ́ pé ẹ̀mí tí à ń fẹ́ ni àmàtọ́ àlọ́ máa fi gbé. If I'm advice on that, don't attack them. If they try to attack you, but let them realize that what you people are doing, you are not. Don't have anything, don't go with anything harming. All those guys not to be smoking, drinking anything. Just go peacefully because wọ́n ṣe l'Amẹ́ríkà yìí. Ọlọ́pàá dẹ̀ tẹ̀lé yín.
Kò sí èrè tá a rí inú ká máa ṣe jàgídíjàgan. Gbogbo àwọn ọmọ wa tán dìde, ìyá yìí tó gẹ́ẹ́ ni. Ìwé wèrè wo la láàánú tá à ń jẹ́rú ìlú bá wà aláàánú ìwé ìwé pẹ̀lú gbogbo ìwé ọwọ́ wa tí làdúró ìlú wa pẹ̀lú wa dá ní kọ́tọ̀. A ní ìbọn ẹni sọ̀rọ̀ tó dà. Àwa la máa jí láàárọ̀, ká máa kí ìyá wa lórí ìdọ̀bálẹ̀, ká máa kúnlẹ̀, ká máa kí ìyá wa. Ọmọ òyìnbó tó bí síbí gan tó bá tó bẹ́ẹ̀ táìmù kan á sọ pé, "Daddy, you gonna pay me $5. I'm not your house boy." Ọmọ tó kókó ẹ̀ sí. Ó sì lè ná ọ̀ràn ní ò lè bá wí. Bálágbàlagbà bí 90 years wọn ẹ lọ gàí, obìnrin ẹ lọ lè bí. Torí respect yẹn ti pọ̀, culture wa is the best. Ọ̀run á fún yín ṣe lágbára Ọlọ́run.
Àṣẹ Èdùmàrè, ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni sir. Thank you for those. +44 75 94 05 0979. Nigeria will go down, but the role that we all gonna play to make it go down so that the unification can be stronger and we can wipe it down like that. Don't expect that one organization will take us out. We have to all come together and play different. Ó jẹ́ káwọn kan ti máa prepare pé should the country go into chaos, who is going to kick in as the Yoruba nation kind of support system? We have another caller.
Hello, báwo?
Ẹ káàbọ̀ sórí ètò. Orúkọ yín, bọ́lẹ̀ tí ń pè wá.
Àti Tínkọ̀, báwo ni?
Adúpẹ́ fọlọ́run.
Káàárọ̀, kúṣẹ́.
Èmi nìyẹn.
Mo ṣe wo fídíò tó post lórí YouTube tán.
Ok, our life nísìnyí ṣe fi dá sórí ìta ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí, àbẹ́kọ̀ fi bá mi sọ̀rọ̀ lórí nǹkan míì?
Ẹ no, orí ẹ̀ náà ni nà.
Ah, okay. Oh, sorry. Okay.
Báwo ṣe máa log in live? Níbo ni níbo báwo ṣe
Our live lórí YouTube. We're live on YouTube, we're live on Twitter, on Instagram, and we're live on Facebook.
Send live yẹn.
All right. Okay, I'll do that now. All right, I'll do that. A lot of people have not subscribed. These are things that you should know. You subscribe to different channels that you get notification. If you have not subscribed to everyone that is talking about Oduduwa, there's nothing much we can do. I will send a link out again that I have prepared how to listen to Koiki Media live recorded. It should not even be recorded. It should be live broadcast. Anyway, let's go to Ekiti.
Ẹ kú iṣẹ́ o, bàbá mi.
Ẹ káàbọ̀ sórí ètò. Ẹ bá wa gbé tinú léyìn wálẹ̀ pátápátá.
Á dára fún yín, ojú òní sí yín sà.
Àṣẹ Èdùmàrè.
Ẹ mo kọ́kọ́ fẹ́ fún yín ní information kan náà wípé ní àná, ní ọwọ́ àárọ̀ àná, àwọn kidnapper kidnap èèyàn kan ní ọ̀nà Adó Èkìtì sí Ìjẹ Èkìtì.
Àti gbọ́, mo gbọ́ yẹn.
Wọ́n àyẹ̀wò àwọn ló ẹni.
Mo ti rí mo tán ní on demand 20 million nísìn, ex soldier.
Sọ sójà ni ó dẹ̀ ó fẹ́ wá dá iṣẹ́ òkó lẹ̀ ní tí àwọn kan jáde tán ní àwọn Àgbẹ̀kọ̀yà pé láì sí àwọn kò sí Yorùbá. Ọlọ́run máa fa ẹnu wọn ya.
Àṣẹ Èdùmàrè.
Ìyẹn máa bá wa bá iṣẹ́ lọ sà, kò ní sú wa, kò ní rẹ̀ wá.
Àṣẹ.
Ẹ jẹ́ kí gbogbo ọmọ Yorùbá ó dìde ní October 4. Á lè pa gbogbo rí atán. Ìmọ̀jẹ́ à ń dẹ́rù bà á ni. Àwọn gan náà dẹ́rù bà wọ́n, ẹ̀rù ń bà wọ́n. Wọ́n lè pa gbogbo wa tẹ́ jẹ́ kí gbogbo wa ó jáde. Tá a bá ń retí wípé àwọn aláwọ̀ funfun ló máa wá bá wa ṣe, àǹtara wa jẹ ní o. Yóò bá wípé ẹlẹ́rù ló ké ọ̀fẹ́ ká tó bá gbé. Ẹ jẹ́ kí gbogbo wa dìde ká sọ wípé enough is enough. Àti àwọn tó pera àwọn fake Afẹ́nifẹ́re yẹn, ẹni bá mọ ilé wọn ká lọ máa dáná sun àwọn ọmọ wèrè. Anybody tó bá ti go against wa, tí ò fẹ́rẹ̀ fún wa lọ́nà ní orí ìkóríta tá a dé yìí, ó yẹ ká máa jẹ wọ́n níyà ni, ká máa ṣèdájọ́ ọwọ́ fún wọn àti bàbá wọn Tinubu àtàwọn gan fún ara wọn, kán ti máa rí ìdájọ́ wa kán tó rí ìdájọ́ Ọlọ́run. Ẹ kú ètò, bàbá mi.
Ẹ ṣé gan ni, ẹ kú fẹ́.
Tí ẹni tó bá ń gbọ́ wa ní gbogbo platforms wa, ẹlòmíì ò mọ̀ ìgbà tá a bá ń wà live. Some people do not know when we are live. We are live every day. At least every day I am live. 12 p.m. to 2 p.m. Monday to Friday. And I do what they call the late night broadcast. The late night broadcast will come around 11 and sometimes maybe 12, and that will go till about midnight, about 2 a.m. And on Saturday and Sunday, we are live again at exactly 8 a.m. to 12 p.m. Saturday and Sunday. Ẹ káàbọ̀ sórí ètò. Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàsán sá.
Ẹ káàsán.
Ẹ sá, ẹ̀dẹ̀ kò tẹ́nà sá.
Ọ̀rọ̀ ni.
Òdòdó agbègbè wa o.
Àṣẹ Èdùmàrè.
Olùlànà náà á dẹ̀ lànà fún wa.
Àṣẹ o.
Nǹkan tèmi kàn fẹ́ béèrè lọ́wọ́ bọ̀dá mi Kóìkì ni pé ní twenty general last general election ní 2019 sàtẹ sọ pé wá Nàìjíríà sà. Ẹjọ́ independent wo ní rí Nàìjíríà sà? Ṣe rí, ṣé ó ní independent rí Nàìjíríà ní sà?
Kò sí independence Nàìjíríà.
Ẹ̀hẹ́n. So in the 60 years ìwo náà wá sọ pé wọ́n fẹ́ ṣe. So ó máa ń yà mí lẹ́nu tí wọ́n ti ń tọ́ bá ti sọ pé wọ́n ṣe independent, táwọn tiwa náà táwọn máa bá wọn celebrate, táwọn máa wish wọn ní Facebook, àwọn máa wish wọn ní social media.
Ẹni tó bá ń wo wá, ẹ bá wa send message sí alàgbà tó ń béèrè pé òun ò tí ì sign, òun dẹ̀ need link yẹn. Mo ó pé at least àwọn yẹ kí gbogbo wa ti ní link yẹn lọ́wọ́. Alàgbà kan wà lórí Facebook tó ní òun ò tí ì sign, òun dẹ̀ fẹ́ link yẹn. Ẹ gbéra ńlẹ̀, bàbá wa látèkìtì.
Gẹ́gẹ́ bí nǹkan tèmi ní láti sọ this time around ni pé àwọn tó ń pera wọn ní ẹgbẹ́ Àgbẹ̀kọ̀yà kan pé tó ń lọ separate ara wọn yẹn, ìyà ń bọ̀ lórí wọn. Ìyà ń bọ̀, ìyà ń bọ̀ lórí wọn tó máa jẹ. Ní àárọ̀ yìí ní pásọ̀ mi pè mí, pásọ̀ mi fẹ́ máa sọ ẹkún pé ah, pé kí ló ń ṣẹlẹ̀ tí àwọn kan tó lọ wá against kínní tó tún jẹ́ ara wa, pé ọmọ Haúsá mélòó wà láti rí tó ti sọ̀rọ̀ against wa gan, pé àwọn àgọ́lá kan lọ ń sọ̀rọ̀ against ara wa. Wọ́n á rí fíìmù lọ October 1st, èmi mọ̀. Wọ́n á rí fíìmù àwọn tó wà lẹ́yìn wa yẹn tó ń dalẹ̀ wa yẹn, wọ́n á rí fíìmù lọ́jọ́ yẹn. Èèyàn tó ń pè ní MC Olúọmọ yẹn, mo ti sọ lẹ́ẹ̀kan sà, mo ti sọ lánàá, ẹ bá wa wá ilé ọmọ ẹ̀ ní London yẹn sà, ẹ lọ bá wa attack ẹ̀.
Okay, alright. Ẹ jẹ́ ká gbé alàgbà wa tó ń pè láti Japan. Ẹ gbéra ńlẹ̀, call tó ń wọlé bọ̀ yìí láti Japan ni. Ẹ gbéra ńlẹ̀. Okay, it seems that has gone. +44 7594050979. Àwọn èèyàn ń béèrè link yẹn. Okay, let me, since nobody is posting the link, ara ń ta ṣe ń sọ náà nìyẹn o. We have people that are watching, they can hear, but they are not active. By now, we should be getting people putting the link in there. I'll be doing that while I slow the broadcast because people are asking for the link. Almost three people have asked for the link, so which is what I'm going to do now, since nobody is posting the link. So that means we are just listening. Nobody's active. It's not good. Please, can you help to tell anyone in Minnesota for peaceful rally, please? If you are in America, send me a message. We will add you to the group that has been created for the Americans, and then you can continue to work with them. We will not stop, but don't expect that the media will finish this job. We all will finish this job, but it depends on how dedicated we are. Let's go back to the conversation. Once again, I've turned the phone on. I think the phone was on silent. Let's see if we can get this caller back. Nigeria at the verge of breakup. But before it goes into that breakup, the expert, the knowledge of the people must play as well. Ẹ já lọ sọ́dọ̀ caller tó ń pè wá, ẹ gbéra ńlẹ̀.
Olóòtú.
Ẹ ti bọ́ sórí afẹ́fẹ́ láti Japan, ẹ gbéra ńlẹ̀.
Ẹ kú takuntakun náà o.
Ẹ ṣé gan.
Kò ní rẹ̀ yín, kò ní rẹ̀ wá o.
Àṣẹ Èdùmàrè o.
Á ju wa ṣe o.
Àṣẹ o.
Yeah. Ilé mi ni mo jòkóó ló kó wàhálà wá bá mi. Èèyàn máa ń jàre ẹ̀ anytime.
Àgbọ́yé.
Àwa ò fẹ́ wàhálà, ṣùgbọ́n ẹni tó bá gbé wàhálà bá wa, á bá wa ńlé.
Bẹ́ẹ̀ni.
A ti bẹ̀rẹ̀ eléyìí náà, a padà sẹ́yìn mọ́.
Bẹ́ẹ̀ni.
Bus stop tí wọ́n ń pè ní restructuring yẹn, bóyá station dẹ̀ ni a ti kúrò ńbẹ̀. A fẹ́ dá dúró. Ìlọ ti yá. Ẹni tó bá lẹ́rù tí ò lè kó, kó gbàgbé ẹ̀ síbi tó wà, à ń lọ nìyẹn. Now, anybody tó bá ń doubt wípé kíní máa possible, ẹni yẹn ní láti yẹ orí ẹ̀ wò. Torí even gan ọmọdé kékeré, ọmọ ọdún 3, ká fi ṣe àpẹẹrẹ, ká fi ṣe example, tó bá lóun fẹ́ nǹkan kan téèyàn bá fún un, ó máa sọkún títí tó máa fi gba kíní yẹn ni.
Bẹ́ẹ̀ni.
Èwo wá ní tí àwa àgbàlagbà, ẹni tó tójú bọ́? Ṣáká Zulu béèrè kinní kan lọ́wọ́ àwọn òyìnbó nígbà kan, nígbà tó wá disturb ẹ̀ ní kingdom ẹ̀. Ó ní nílùú yìí, ó ní ọdún, ó ní pé ta ni èèyàn ń kú fún ní orí ìlú yìí? Àwọn ẹ fẹ́ máa jẹnu sílẹ̀, ó wá sọ wọn pé ọba yín lẹ̀ ń kú fún. Now, nílẹ̀ Yorùbá, ẹni tó bá rò pé òun ní life òun lò, kó ready láti kú fún Oòduà nation. And ẹni tó bá dẹ̀ ready láti kú ló máa yè. Torí ẹni tó fẹ́ attack ẹ, tó bá rí nǹkan tó wà lójú ẹ, iná tó wà lójú ẹ, ilé tó wà lórí àsọ̀kalẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kò dé ṣerú àwọn tá à ń sọ̀rọ̀ ẹ ló yẹ kí a máa bẹ̀rù wọn. Wípé wọ́n gbénú gbó throughout their life kò mean anything. Wípé wọ́n jẹ́ gypsy in their life kò mean anything. Wọ́n á bá wa. Odùduwà, ọmọ Odùduwà tòótọ́ kò kí ń ṣojo. Eré ló bá ọ̀bọ nílẹ̀ tó fi di nǹkan tó dà. Lágbára Èdùmàrè, tọ́rọ̀ ẹ bá di ìjà, àjàyè ní tiwa.
Àṣẹ o.
Lágbára Èdùmàrè.
Ẹ ṣé gan.
So kí gbogbo wa ká mọ́kàn, kò sí wàhálà. Ṣé rí àfẹ́kù àfẹ́kù àjẹ́ ń kú ní kọ̀ọ̀kan. Ah, kí ló wá dé? Ó wá dà pé ìwé tá a lọ kà yẹn gan wá
Ẹ bá mi tún ọ̀rọ̀ yẹn sọ again, torí kódà pé ẹ
Àfẹ́ kú, ṣùgbọ́n wọ́n ń pa á ní kọ̀ọ̀kan.
Ó wá dàbí alàgbà tí wọ́n ṣẹ̀ kidnap tó wá láti Amẹ́ríkà, ó set up business, wọ́n ti gbé lọ báyìí nísìn. Wọ́n pààyàn méjì nínú factory yẹn, 50 people ló employ ní palm oil factory. Àfẹ́kú àfẹ́kú, àmọ́ à ń kú lẹ́yọ kọ̀ọ̀kan.
Yes. And wọ́n tiẹ̀ fẹ́ pa àwọn tí kò lẹ́mìí nínú wa, àwọn tó yẹ pé ògbóǹkì ni wọ́n fẹ́ máa wọ́n take one by one.
Ẹ tún wá mú mi rántí Tolúlọpẹ́ Arótilẹ̀.
Yes.
Kọ́lọ́n kó fọ̀run bá wa kẹ́ Tolúlọpẹ́. Àwọn èèyàn máa ń tètè gbàgbé ni, àmọ́ èmi ò ní gbàgbé. Ẹ jẹ́ n lọ gbójú ẹ̀ wá. Ẹ má ẹ gbóhùn sókè, bàbá wa, mò ń gbádùn ọ̀rọ̀ yín. Tolúlọpẹ́ lẹ̀ ń wò yẹn.
Mo dẹ̀ sọ pé ọmọ Oòduà tòótọ́, èèyàn tó jọmọ Yorùbá kò lè ẹ́bà gbàgbé, torí pé àwọn tó mọ̀ wípé ara àwọn tí ó máa tó máa destroy wọn ni nígbà tá a bá kúrò tí wọn bá fẹ́ gbà. Torí ẹni tí ò bá gba lílọ Yorùbá lẹ́rọ̀, lílé ẹ máa ṣòro fún o.
Kábíyèsí ẹ̀.
Kó máa di pé Gobir will come back to stay in Nigeria. Àwọn èèyàn ti gbàgbé sí wọn mọ orúkọ ìlú yẹn mọ́. Wọ́n gbà tó bá dójú ẹ̀, Gobir will be reborn.
Ẹnìkan ní ẹnujọ́ mẹ́ta yìí, ó lò ní kànga 23. Máa porúkọ ẹ̀ ní Bígì.
Àgbọ́yé.
Ó lò ní kànga 23 nínú kànga 23. Ó ní tìtorí yẹn pé Nàìjíríà ò lè pín, ó ń ṣeré ni, ó ń ṣeré ni, kò serious. Torí pé ẹni tó bá feel pé olè, tó bá feel pé òun legally ja olè, wípé kìíní ẹ̀ wọ́n lè gbà lọ́wọ́ wọn mọ́, wípé wọ́n lè mú ẹnu kúrò ní ọyàn nínú olè tó ń jà yẹn, ó ń tanra ẹ̀ ni. Kò sí bí Olúwa ẹ ṣe lágbára tó tó máa lágbára tó Olódùmarè. Pàápàá jùlọ àwa ọmọ Oòduà, wàláì tàláì, ibi tí wọ́n fẹ́, ibi nǹkan tí wọ́n fẹ́ ló máa ṣẹlẹ̀. Gbogbo ilé tó ti jí, a máa fi ṣàwàdà mọ́ ọ lọ́wọ́ ni. And àwọn tó lè ti wọlé sí wa lára, lágbára Èdùmàrè, inú sàárè wọn náà wọ̀ rẹ̀, wọn ò ní padà pẹ̀ lára rí. Wéré pé a máa dáàbò wọn. Èyí tó bá ní luck láti kú pé òun kú, òun fi ọwọ́ rọrí kú, aṣọ ẹ̀kọ́, aṣọ tó wà lọ́rùn ẹ̀ náà máa fi sí, kò ní bọ́ láyé láyé.
Àgbọ́yé.
Mo gbọ́ nǹkan kan tó ṣẹlẹ̀ ní 1975 ní Ẹ̀pẹ́ 2 days ago. Wọ́n ní à tún orúkọ báyìí ṣẹlẹ̀ wo, àwọn agbára wà nílẹ̀ Yorùbá o.
Ó wà níbi tó wà.
Àwa ò gbọ́ ìtàn. A dúpẹ́ lọ́wọ́ ẹni tó wà lórí oyè ń sìn, ó ti jẹ́ kí nǹkan yé wa, ó ń jẹ́ ká mọ bí Yorùbá ṣe rí. Àwa ò mọ̀, ṣùgbọ́n a ti bẹ̀rẹ̀ sí gbọ́ ìtàn. Ǹjẹ́ o mọ̀ pé, àmì, ǹjẹ́ ẹ mọ̀ pé, ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, ǹjẹ́ ẹ mọ̀ pé Àfọ̀njá orí ìdúró ló wà? Kò sẹ́ni tó tó súnmọ́ nínú àwọn kìíní kékeré wọ̀nyí. Gbogbo ọfà wọn ó gbà á sára, ọfà ò rí bí wọlé sí lára mọ́, ó jẹ́ ìwà lórí ìdúró. Àwa kúrò mọ́sítà tó dẹ̀ kú ni, àṣé ikú ọkùnrin ló kú. So bóyá eléyìí ló máa gba, ló máa jẹ́ ká gbẹ̀san ikú.
Ikú ta ẹ̀san ta fẹ́ gbà pọ̀, a fẹ́ gba ẹ̀san oríṣiríṣi.
Ó ti pọ̀ gan.
Ẹ̀san tá máa gbà ó pọ̀ gan-an. Ìyẹn la ṣe láti wà focus. Very very focus.
There is no going back.
Ẹ̀san Tolúlọpẹ́ yìí tí kò bá tí ká ẹnì kankan lára, èmi ò mọ nǹkan mi tó tún lè káyàn lára. 24 years old, kò bímọ sáyé, wọ́n pa àwọn òbí ẹ̀ lẹ́kún, wọ́n pa ọmọ Yorùbá lẹ́kún. Ǹjẹ́ wọ́n ṣe ní investigation kankan mọ́ nísìn? Ǹjẹ́ anybody gbọ́ anything mọ́ mọ́?
Àwọn ti fọ́nì fáì.
Bọ́lá Ìgè, Chief Justice of Nigeria, wọ́n pa á sínú ilé ní Ìbàdàn náà ló ti pa á. Ìjà gbọ́n kankan mọ́? Àgbọ́n mọ́. Délé Gíwá, ìjà gbọ́n kankan mọ́? Àgbọ́n kankan mọ́.
Case closed.
Kudirat Abiola, ìjà gbọ́n kankan mọ́?
Àgbọ̀n kankan mọ́.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. MKO Abiola, even whatever his offence was, ọmọ Yorùbá sì ni wọ́n pa gbé. Ìjà gbọ́n kankan mọ́?
Àgbọ̀n kankan.
So now, tá a bá ti pariwo ká gba tó wà lọ́wọ́ wọn nísìn, you might be the next victim. Kò ń ṣèpè. Ẹ ṣé gan, bàbá wa.
Òótọ́ ọ̀rọ̀ nìyẹn.
Ẹ ṣé gan ni.
Ẹ wo bí tó ba legacy nínú Awólọ́wọ̀ jẹ́ dé. Education sí Ọ̀yọ́ State, mi mọ nọ́mbà kan, mi mọ position kan wà ní WAEC.
Ṣàtẹ̀lẹ̀ ṣàtẹ̀ṣe education
Wọ́n wà lẹ́yìn.
Education mọ́.
Wọ́n ti parí gbogbo ẹ̀. Ọ̀nà tó lọ sí Àkọkà, àmì tó lọ sí ọ̀nà Àkọkà tó wọ Unilag. Mo rí the other day lórí Facebook, àánú ṣe mí wípé so ọ̀nà Àkọkà nílé ìtúrí àgbéní area yẹn láyé àtijọ́. So mo kàn á wò ni pé our Ivy League tó yẹ pé àwọn youth wa ń lọ kò lọ́nà ẹ̀rí báyìí. Even gan àwọn ibi tó yẹ pé war zone kò rí bẹ́ẹ̀, tó jẹ́ pé tank ló ń gbàbẹ̀. Ó wà more passable than that. Àwa sọ pé ogun ò sí.
Ogun tó ti wọlé.
Ah, ah.
Ogun tó ti wọlé.
Tó ti jù á ní.
Ogun tó ti wà láàrin wa already. Ìyẹn ni wọ́n ṣe ń sọ pé kò sógun.
In fact, ẹ tó bá ń sùn sí kó máa sùn ìṣó, ìgbà tá a bá gba òmìnira á wá jí.
Tó yẹ kí gbogbo wa. Ẹ ṣé gan alàgbà, ẹ ṣé gan.
Ẹ ṣé gan.
Láti Japan, ẹ ṣé gan ni.
Alálẹ̀ wà lẹ́yìn.
Àṣẹ Èdùmàrè.
Ẹni tó bá ní pé kí voice yín kó má jáde, ó ń ṣe mistake.
Àṣẹ o.
Ọmọ àlè Yorùbá ni.
Àṣẹ o. Ẹ ṣé gan ni. Thank you very much. Tí bá wo kí ni time ní Japan nísìnyí, bàbá wa àti kódà olúkálukú ni oorun wa ti disorganize. Àmọ́ tá a bá ní ká wo kí lago wí ní Japan nísìnyí, is exactly aago 10 lálẹ́. They are ahead of the world. Àwọn ti wà ní 10 o'clock. Ẹ ṣe ní kọ́mọ́kọ́mọ́ torí pé ẹ ti pè tẹ́lẹ̀, ká lè fẹ́ lómi láǹfààní láti pè wọlé.
Mo sọ̀rọ̀ mo kán lẹ́ẹ̀kan yẹn tó ti cut.
Èmi mo kọ́ tẹ̀ torí ọ̀rọ̀ ẹ mọ̀ pé ìkọlù mi tó fẹ́ wọlé ni time ti pé ni time ti pa ògùn tẹ bá fẹ́ sọ ni ẹ má tètè sọ torí time ti pé, torí ká lè fáwọn èèyàn láyè kan pé mo ti gbọ́.
Nǹkan tí mo tún fẹ́ sọ, ẹ̀gbọ́n yẹn náà ti sọ lẹ́ẹ̀kan, mo sọ nǹkan tí mo fẹ́ sọ. Àfẹ́kú àfẹ́kú àwa lẹ́yìn kọ̀ọ̀kan. Lẹ́kìtì ń sìn, wọ́n wọ Èkìtì látọjọ́ Monday ń sìn, wọ́n ń pa, wọ́n ń gbé, wọ́n ṣe ń ṣe nìyẹn látọjọ́ Monday ń sìn. Nǹkan tí mo fẹ́ sọ jù bẹ́ẹ̀, tó bá ká àwọn ọmọ Yorùbá lára, wọ́n máa jáde.
Okay. Wọ́n ní tó bá kẹ́yìn ọmọ Yorùbá lára, ẹ̀ jáde. Ẹ̀ ojú Tolúlọpẹ́ mo kúkú wá gbé wá sẹ́yìn mi yẹn, kẹ́ máa rántí ojú yẹn. Ṣẹ̀rí ojú ẹ̀ bó ṣe wà yẹn, ojú tó ń pa kísà ni. Wọ́n wá rí i pé eléyìí ò gbọ́dọ̀ wà láàárín wọn, wọ́n pa á, and the whole world kept quiet. Ǹjẹ́ wọ́n lè pọ̀ ọmọ Amẹ́ríkà kan níta báyìí k'Amẹ́ríkà kó má pàlú yẹn run? Can you think that they will shoot down or kill an American combat pilot and America will not go back and attack? Ah! Tolúlọpẹ́. Let's read some of the comments. We have another caller. Ẹgbẹ́ra ńlẹ̀, ẹ káàbọ̀ sórí ètò mà.
Iṣẹ́ o.
Àwa nìyẹn, màmá mi.
Ọlọ́run á fún yín ṣe o.
Àṣẹ Èdùmàrè.
Òjò àgbè wá.
Àṣẹ o.
Àkọ́kọ́ nǹkan tó mi fẹ́ sọ is like information. Lèmi ni mo text message sí Minnesota ni mo wà. A lè ti ń try láti gather àwọn èèyàn jọ. Ní program yìí tí ẹ bá wa announce àwọn èèyàn tó bá wà ní Minnesota, àwọn méjì láti jáde for that October 4th. Ẹ jẹ́ kó contact wa so that a máa lè jọ wà papọ̀. Not all about money, even though I'm ready láti mo ready, even though mo ti print àwọn t-shirt fún àwọn èèyàn bíi mẹ́ta. Táwọn èèyàn bá wá, máa fún wọn ní t-shirt lọ́fẹ̀ẹ́. Nobody tún máa gbawó lọ́wọ́ anybody. Mo ready láti fún wọn ní t-shirt lọ́fẹ̀ẹ́. Mo lè ti print banner náà. So a kò need àwọn èèyàn láti support wa ká lè jáde ní Minnesota náà, a máa lọ sí downtown, a máa jáde ká kú bẹ́ẹ̀. Because nǹkan tó ṣẹlẹ̀ ní kò fi ṣe nǹkan tó yẹ pé UK nìkan máa ṣe. And there was a man náà, èmi àti wọn sọ̀rọ̀, wọ́n dẹ̀ akọgun ẹmọ akọgun yá, èmi àti wọn sọ̀rọ̀.
David Hamilton.
Yà wọ́n dẹ̀ fún mi ní èèyàn kan bẹ̀tẹ́ nìyẹn wà ní New York. So àwọn tó wà ní New York náà, wọ́n ti ń gbégbèsè. Wọ́n tà wà ní Minnesota náà, there is a lot of Nigerians tó dẹ̀ jẹ́ Yorùbá. Ẹ bá wa announce kọ́ cooperate pẹ̀lú wa kájọ ṣe. I will provide the little I can provide about the t-shirt for people tó bá ready láti wá cooperate pẹ̀lú wa kájọ ṣe papọ̀, because nǹkan tó wà lẹ̀ yìí, nǹkan tó affect everybody ní Nàìjíríà ni, mostly àwọn Yorùbá wa, yà ń jẹ wá tó pọ̀. Like I know say there is another information àgbọ̀ lánàá ní Òkè Ògùn, mọ́tò tó ń lọ láti Ìbàdàn lọ sí Òkè Ògùn, wọ́n ní wọ́n pass mọ́tò yẹn bìbí lẹ́fẹ̀ẹ́ pé wọ́n dá wọn dúró, wọ́n dẹ̀ offload gbogbo àwọn èèyàn tó wà náà, wọ́n kó ọkọ̀ ọ̀nù gbó lọ ní Òkè Ògùn. That issue happened yesterday on one program, Oòduà Nation program tí mo wò náà ni èèyàn kan ti pè wọlé pé ó ṣe ṣẹlẹ̀ lánàá lánàá ni. Only the only person tó save ń bẹ́ẹ̀ is the driver, torí pé ó ní nǹkan lára ló fi escape. Ó escape, òun ló wá announce the issue yẹn jáde wípé wọ́n gbé, wọ́n kó gbogbo àwọn tó wà ní mọ́tò yẹn wọnú igbó lọ. So kí ni ó ti di nǹkan tó jẹ́.
Support wọn ní nǹkan tó bá fẹ́ ká kò fi pọ̀ díẹ̀. Nǹkan tẹ́mi fẹ́ contribute lórí issue yẹn nìyẹn. Ẹ jẹ́ bá wa àná.
Ẹ send message sí mi, àáfin yín sí information portal tí ẹ tún fi connect mọ́ àwọn tí ó wà ní Amẹ́ríkà. Ẹ ṣé gan ni, alàgbà. Thank you very much. Somebody, I've just read a comment. Somebody remind us of Ali Must Go. And I just went on IFA that I always call Google. It's exactly 6 minutes past 2. I will push it till about 2:30 and then I'll bring the broadcast to an end. So at exactly 14:30, we will wind it down. We give more time for a few more calls. And I'm just looking at Ali Must Go. This time is no more Ali Must Go. It is Yoruba Must Go. Some people will say it will be bloody. Nigeria is already in blood. So don't scare us because a ti wà nínú blood already, and it's better we wipe ourselves out from that blood. So when people say ẹni sùúrù ẹ tó ń pè wá, táwọn èèyàn bá sọ pé ẹ má má jẹ́ kí wàhálà bẹ̀rẹ̀ ní Nàìjíríà, ǹjẹ́ rí ẹni tí ó lọ láti Amẹ́ríkà, a former ex-soldier, ó kó gbogbo owó ẹ̀ kóun lọ invest ní Èkìtì láti máa ṣe ilé ayé kékeré kó wà nínú bẹ̀? Kí la rí nísìnyí? Wọ́n náà ti gbé lọ, wọ́n náà 20 million ni wọ́n ní kó lọ mú wá ní sàn family ẹ̀. Ẹgbẹ́ra ńlẹ̀ olóòtú ẹ̀ tó ń pè wá, ẹ káàbọ̀ sórí ètò. That's okay, bye bye. Mo ti gbọ́. Ẹgbẹ́ra ńlẹ̀, a ti wà pẹ̀lú yín, bàbá. Ẹ̀ tó wà, a ti wà pẹ̀lú yín sẹ́ẹ̀, mo ní kẹ́ gbéra ńlẹ̀.
Ṣé ń gbọ́ mi?
Ẹ jẹ́ ẹ̀ ń gbọ́ra yín nínú another device.
Ẹ má bínú, ẹ má bínú, orúkọ mi Táíwò Làwà. Ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ yín kétékété sà, ẹ gbéra ńlẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, London mo wà. Ẹ jọ̀ọ́, báwo la ṣe lè rí vest rà because ẹ àfẹ́ ló.
Vest yẹn, ọ̀nà mẹ́ta lẹ ti lè rà á. Èyí tó bá wù yín nínú ẹ̀ ni àwọn Yorùbá One First House, àwọn Odùduwà Radio and TV pẹ̀lú màmá wa Àbíkẹ́rẹ́lú tó jẹ́ Yorùbá Voice, Yorùbá One Voice àti Yorùbá First House. Tẹ́ bá get in touch, I send mẹ́tẹ̀ẹ̀ta sí èyí, decide tẹ́ fẹ́ rà níbẹ̀ lọ́dọ̀ wọn.
Ṣé bàtà lè pick up, tá lè pick up ní tí ẹ̀kan máa post ẹ̀ síyàn?
Ẹ á wẹ̀, tẹ́ bá get in touch pẹ̀lú wọn, wá ṣàlàyé fún yín. Tẹ́ bá lọ sórí link tí link yẹn wà lórí, màá fi sórí. Tẹ́ bá send message sí mi anyway after the broadcast, màá send mẹ́tẹ̀ẹ̀ta sí yín. So ẹ
Ṣé kí send text message sí orí?
Ẹ bá mi send text message, yeah. Tẹ́ bá send, ẹ bá send text message. All right then. Gbogbo ẹni tó bá ẹni sùúrù, ẹni tó ń pè wá, ẹ fún mi ní 30 seconds. Gbogbo ẹni tó bá fẹ́ ra èmi ní T-shirt lamẹ́ríkà ni, ní gbogbo òlùkìlù tẹ́ bá wà, ti London, mo mọ̀ pé àwọn mẹ́ta lẹ ti lè rà lọ́wọ́ wọn. Ẹni tó ò bá lówó aṣọ ẹ̀wọ̀n tẹ́ bá ní, ẹ pàdé wa níbẹ̀ lọ́nà 1st of October. Ẹ gbéra ńlẹ̀, ẹni tó ń pè wá, orúkọ yín àti bó lẹ ti ń pè.
Ẹ káàsán, orúkọ mi ni Adé láti Coventry.
Coventry, ah, ó tójọ́ mẹ́ta tí mo ti dá àdúgbò yẹn. Ẹ máa wá síbẹ̀ nígbà kan. Ẹ gbéra ńlẹ̀, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ kú iṣẹ́ o, Ọlọ́run á fún yín ṣe.
Ẹ ṣeun.
The first one tí mo fẹ́ bẹ̀rẹ̀ náà ni ọ̀rọ̀ T-shirt ẹ ṣe sọ yẹn. Ẹ sọ̀rọ̀, ẹ ní àwọn tó bá fẹ́ ra T-shirt, ẹ sọ contact láti máa rí ẹ lóyún mẹ́ta.
Ẹ òun náà ni three different groups ló ń ṣe T-shirt jáde. There is one tí ó jẹ́ ti Yorùbá First House tí bá change screen mi nísìnyí, tẹ́ bá pẹ́ bá ń wo nínú another screen, ẹ rí i pé mò ń show ìkan tó sọ pé streetshirt.co.uk/sell t-shirt. Ìkan nìyẹn nínú ẹ̀. Tẹ́ bá get in touch pẹ̀lú màmá wa, ẹ jẹ́ ń lọ sórí Facebook page wọn, but tẹ́ bá send message sí mi, tẹ́ ẹni tó bá ní nọ́mbà wọn tí à ń pè ní màmá wa Erelu Àbíkẹ́, tẹ́ bá dọ́dọ̀ tiwọn náà, àwọn bẹ́ẹ̀ ni ẹ lè get látọ̀dọ̀ tiwọn náà. Ìyẹn lọ bẹ́ẹ̀. Tẹ́ bá tún wá lọ sọ́dọ̀ àwọn Citizen AY tí a mọ̀ sí Oòduà TV and Radio, and I know they are doing the same thing in America, tẹ́ bá dọ́dọ̀ tiwọn náà, ẹ rí T-shirt lọ́dọ̀ àwọn Oòduà TV. So fáǹfààní so any of the three lẹ́yìn ẹ ti lè rà from what I know fún UK. Ní other countries, It might be different, but I'm sure tẹ́ bá send message sí wa, a connect yín mọ́ àwọn tí ẹ lè get in touch pẹ̀lú. So bó ṣe jẹ́ nìyẹn. Yeah.
Okay, so definitely then thank you for that. Then mo fẹ́ béèrè pé kí ni plan ṣé based on the law tí Boris Johnson allow sí, ṣé rally ṣe máa wà ní
I will be told, I will be given an information. The rally is still going ahead as planned. Nothing has changed in UK. We understand there's a six group kìíní kan tí wọ́n náà ń ṣe, but the rally still go ahead as far as we know. So the rally will still hold in London on the 1st of October until there's any changes again. But for now, it will hold in London and it will also hold in Manchester at Albert Square. Mo ní láti ti máa mention Manchester.
London and Manchester.
Yeah, London and Manchester. Torí gbogbo àwọn tó ń bọ̀ ní up north, tó bá fi wá sísàlẹ̀ délẹ̀, wọ́n lè dúró sí Manchester, kó join wọn ní Manchester. Yeah, and Heritage as well. Yeah, and Heritage. Ó dà pé mo tẹ̀ rí, yeah, àti bàbá Heritage náà. Ó dà pé mo tẹ̀, okay, jẹ́ n lọ wo, I think àti Heritage. I think I even have something.
Thank you very much. I'm really impressed with your work.
Thank you very much. Ẹ ṣé gan ni.
I really want to commend you for that.
I appreciate. I appreciate. Yeah.
And I think gradually the message is getting across.
Oh yes, one choice. The government have done everything in their possession, but the last thing they cannot do is stop the diaspora. Àwa là ń send owó sílé, wọ́n ti gbàgbé ní orí ìjọba ọ̀pẹ ni. Ìjọba ò mọ àwọn tó fẹ́. Ah, mo fẹ́ jẹ́ ká gbọ́ fídíò yìí. Ok, màá padà orí merit, màá padà sórí ẹ̀.
Mo tún fẹ́ sọ, mo fẹ́ kẹ́ máa hear dáadáa. Hello.
Mo ń gbọ́ yín, ẹgbẹ́ra lẹ̀.
Jerry, ẹ ti ń call for some time now fáwọn professionals tó wà involved.
Very, very important.
Ṣé rí àwọn professionals yìí, wọn kàn jáde sí wọ́n pó.
Ẹ because bí wọ́n ṣì wò pé kò lè work. Because some people think that this thing is not going to work. But wọ́n ti gbàgbé pé Sky News ó ń sọ fún wa lẹ́ni pé sẹ́ àwọn Barbados to remove the Queen as the head of state next year. Iṣẹ́ wo lọ ṣe débẹ̀? Ṣé àwọn professionals wọn ló push ẹ̀ ni? Ṣé media wọn ló push ẹ̀ ni? Ẹ mọ̀ pé àmọ́ gbogbo yẹn nísìn. Ẹ mọ̀ pé ẹ̀rín àwọn èèyàn ń pa mí. Ẹ mọ̀ pé nísìn tó bá announce Yorùbá Nation nísìn, ìyẹn kankan ní bèrè bí Koiki Media ṣiṣẹ́ mọ́, wọn ò ní bèrè bí Heritage ṣiṣẹ́ mọ́, wọn ò ní bèrè, anybody ò ní bèrè yẹn mọ́. Everybody will just be jubilating. Ṣe rí i pé Barbados ń jubilate nísìn, ìyẹn kankan ò béèrè pé àwọn wo ló bá ṣẹ̀yẹn débẹ̀.
Yeah. Ṣé rí àwọn kan àwọn dúró de ọbẹ̀ tó bá ń sè, ọbẹ̀ tó ti sè. Ìgbà tí èròjà yẹn bá ń wá, wọn ò ní contribute sí.
Oh yes.
And that's where the problem táwa elite Yorùbá problem wa nìyẹn. I have a problem here. A lot of people, I have a lot of professionals here. Tá bá ń jókòó, tá bá ń sọ̀rọ̀ lóríṣiríṣi, ẹ rí the way bí táwọn ẹlòmíràn máa ń sọ̀rọ̀. Èmi àwọn sọ fún yín pé no, kí lẹ̀ ń gé nínú Nàìjíríà yìí kò
Kò tí ì yé wọn ni, kọ́lọ́n jẹ́ kó tètè yé wọn
tó bá ti mọ̀, tó bá jókòó, tó bá ń jókòó, tó bá ń gbọ́ ká ọ̀rọ̀
One Nigeria is a fraud. One Nigeria is a fraud.
Báwo lè fi máa gbé 90% ilẹ̀ tí South máa gbé 90% ilẹ̀?
One Nigeria is a fraud.
Gbogbo nǹkan á lè máa lọ sí north.
Kò yá àwọn èèyàn ní, kọ́lọ́n jẹ́ kó tètè yé wọn.
Kò lọ sí north. Ọbásanjọ́ tó ṣe mistake, ó ti rí báyìí sí. Ó ti rí báyìí láti gbà tó ti ṣe mistake. Láti 60 tó ti ṣe mistake. Òun náà ti rí nǹkan tó wá kù sí. Èyí lè ṣe wá wà ẹgbẹ́ra yín náà ẹ̀ tí lè mọ̀ pé yes, Haúsá kò ń lò wá ni. Haúsá ń lò wá. Èmi èyí tí mò ń bá yín sọ̀rọ̀ kí tó wá sí ìlú òyìnbó náà fi mo ti serve náà tí mo lè ṣiṣẹ́. I was because I was an engineer. Mo teach àwọn ọmọ wọn school gan lóríṣiríṣi. Physics, chemistry, maths. Ìgbà tó di opportunity iṣẹ́, wọ́n sọ fún mi pé àyàn àwọn oníṣẹ́ ìpínlẹ̀ wa.
Bó ṣe máa bó ṣe tó máa ń ṣe nìyẹn.
I do everything with them.
Ìyẹn máa kàn wọ́n ọ̀rọ̀ Muslim, àwọn tó ń géyàn lórí mọ̀ pé èèyàn kan Muslim ni.
Abiola was the deputy chairman of Supreme Council of Islamic Affairs. Ó win election. Exposure ti wà sí pé àwọn emir north ló sọ pé kò lè jọba, kò lè jẹ́ president. Ẹ̀yin àwọn máa jí sí ìbára yín. Ẹ máa sọ pé Muslim.
Wọ́n kàn waste time ara wọn ni.
Nigeria sì is kò tẹ́ àwọn deceive ara wa ni.
It's a shit hole country. Ẹ ṣé gan ni. Thank you very much. Let's go back quickly. Lọ́rọ̀ t-shirt yẹn. Again, I'm gonna start from the Yoruba First House, where they have this link that is already out there for those in UK. If I go to the next one, you can contact also Mamawa Abike Erelu. That is also where you can pick up the t-shirt from. Ah, I think they are under the Yoruba Voice First House. Tẹ́ bá gbéra lọ sí ọ̀dọ̀ Odùduwà TV Radio and Station, ẹ gbéra ńlẹ̀ bàbá wa láti Scotland.
Ah, ẹ pẹ̀lẹ́ olóòtú, ẹ kú iṣẹ́ takuntakun.
Àwa nìyẹn.
Onírẹ̀ iná ṣe lè àgbẹ̀ fún iṣẹ́ tó fẹ́ ṣe iṣẹ́ tẹ̀ ń ṣe.
Àṣẹ o.
Ṣé ní ọ̀rọ̀ tó fẹ́ sọ fún sọ́nà ìlú kan máa sáré sọ fún bàbá ìyá ayọ̀ náà rẹ̀ ní. Ṣé rí before 1914 amalgamation, àwọn kan ti jà tó kú tí wọ́n jà láti gbà wọn lóko ẹrú lọ́wọ́ àwọn òyìnbó. Àwọn yẹn náà fẹ̀mí wọn lélẹ̀. Wọ́n sọ̀rọ̀ nípa àwọn tó bẹ̀rẹ̀ láti kú sí i. Àwọn sì tó ti kú. After amalgamation yẹn, wọ́n sí 1960 fún independent, àwọn kan yarí pé àfẹ́ dádúró bá ti dádúró tẹ́lẹ̀. Àwọn ọ̀pọ̀lọpọ̀ èrò ló kú during that time. Ní 1960 yẹn tí dásìkò tá a wà yìí, ọ̀pọ̀lọpọ̀ villages, ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀mí ló ti ṣòfò, àtọmọdé àtàgbà. Those are the killings.
Blood ti pọ̀ jù Nàìjíríà.
Blood yẹn pọ̀, yàtọ̀ sí pé ọ̀nà ò dáa tó jẹ́ pé negligent oríṣiríṣi.
Blood ti pọ̀ No, ọ̀rọ̀ pé accident kan ló ń ṣẹlẹ̀ nìkan.
A sọ lórí yẹn o, kò yẹ yín sìn. Àti sọ lórí àwọn negative kan tó tó kankan tó kàn gbé hospital dáa, gbogbo àwọn kan yóò sí bẹ́ẹ̀ o. À ń sọ lórí pé àwọn èèyàn gbé wọ́n pààyàn lórí ilẹ̀ bàbá èèyàn. Àwọn kan sọ pé àwọn bẹ̀rù láti kú. Tó yẹn lọ bẹ́ẹ̀, àwọn ọ̀pọ̀lọpọ̀ ló ń pẹ́ tò yín tara dé tàwọn tí wọ́n wò lọ́tún ló sì pé kò sí nǹkan táwọn lè ṣe, táwọn bá lágbára àwọn ẹ̀ bá ṣe. Ṣùgbọ́n mo fẹ́ jẹ́ kó mọ̀ pé wọ́n ní agbára jẹ́ nǹkan tẹ̀ ń sọ̀rọ̀ lọ. Ṣé kò yé yín?
Àgbọ́yé.
Wọ́n tẹ̀ fẹ́ ṣàlàyé àlàyé kan fún yín pé ẹ rántí ogun Syria, àwọn boys wa ló lọ ń bí tó lọ bá wọn jagun bẹ́ẹ̀, àwọn machinery voluntarily. Ẹ bá gbọ́ngbà Yorùbá yẹn gbọ́, àwọn boys yẹn wọ́n kàn máa lọ àti tí wọ́n dẹ̀ lọ jọ. So mo fẹ́ advice àwọn èèyàn wa tó ń gbọ́ ètò yìí tó wà lọ́wọ́ sí ìrànlọ́wọ́ wà tẹ́ ẹ lè ṣe àti àbí torí ọ̀rọ̀ tá à ń sọ yìí, ẹ má jẹ́ àfojú kékeré mu. Ẹ rí àwọn ẹ̀ sójà ń pọ̀ káàkiri àdúgbò yìí, àwọn náà organize wọn lẹ̀. They are very good people, they are nice people. Ẹ bá rí wọn, tẹ́ bá bá wọn sọ̀rọ̀, wọ́n ti jagun darí, wọn sọ fún nǹkan tó ń bọ̀. Àti sọ wípé tàbí bá rẹ̀ ẹ pé wọ́n Tẹ̀lé wa.
Bẹ́ẹ̀ni, already.
Confam sọ fún 100%.
Ó yé mi, ẹ tẹ̀ bá a máa A máa sọ yẹn lẹ́yìn ẹ fi yẹn sílẹ̀, a máa A máa sọ yẹn lẹ́yìn.
Over the world. Ṣé ká sọ yẹn lẹ́yìn? Torí àwọn èèyàn wa ẹ̀mọ́ káàdì máa rí wọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Tí àwọn pípé torí kò ṣe pé à ń dìtẹ̀ tàbí à ń plan ìjà ogun. Àwọn ló ń plan ìbọn against wa. Àwọn ló ń wọ ìbílẹ̀ wa. Àwọn ìjọba ń rí tí ìjọba ń kó wọn wọlé ẹ̀ má gbàgbé yẹn. Ṣé kò yé yín báyìí?
Àgbọ́yé.
So káwọn èèyàn wọn má bẹ̀rù. Ọlọ́run fún wa ṣe.
Àṣẹ Èdùmàrè. Ẹ ṣé gan ni. Let's go back to the T-shirt. Ẹ ṣé gan bàbá wa láti tọ́pẹ̀ wá. I just want to go back to my. We have about less than 10 minutes left. You can also get it from Oduduwa TV Radio, and also they are in America. Mama wa Joke. Tẹ́ bá contact wọn. I think I have the details somewhere here. Àfi táwọn citizen wa bá ti move ẹ̀, máa wà lórí the beginning of their page. Ọ̀rẹ́ àpò wà live gan.
Àwọn gan fúnra wọn ló tún wá bá wa kéde Odùduwà ládùúgbò wọn tó láwọn ò tí ì mọ nǹkan kan ní.
Tẹ́ bá wá sórí page wọn, ẹ̀hẹ́ ṣe rí pé ti US lélẹ̀, meeting point, Nigerian Embassy, 11 o'clock. Má sọ pé o fẹ́ lọ ṣiṣẹ́ níjọ́ yẹn, fi ṣírò pé a fẹ́ kúrò nínú oko ẹrú Nàìjíríà. So, and you can also contact her for all your T-shirt. Ó dà pé wọ́n fi nọ́mbà sílẹ̀, mo tẹ̀ wá rí, mo dẹ̀ máa ń rí tó máa fi sí the beginning of their page. Ṣé wọ́n ti move ẹ̀ ni? Ọwọ́ beginning rẹ̀ ló máa ń wà. Anyway, you can contact Citizen AY. Bàbá wa nìyẹn, Sunday Igboho. I will tell you a little bit of what I know so far. I've seen a lot of people asking. Màá fún yín information tí mo mọ̀. I spoke to him yesterday. Àìtí sọ̀rọ̀ lénìí.
Bẹ́ẹ̀ ẹ jọ̀ọ́, ẹ jẹ́ àdìde ìrànlọ́wọ́ fún wọn. Ẹ àwa tá a bá fẹ́ pè wọ́n.
Close the line. Then tẹ bá wá sọ́dọ̀ bàbá wa Heritage Television, ẹ lè ra T-shirt náà lọ́wọ́ tiwọn. Bó dẹ̀ jẹ́ pé lọ́wọ́ obìnrin bí ọkùnrin, ọkọ ìyá wọn lélẹ̀, Ohun yẹn lásán bá máa ń ṣẹ̀rù bà wọ́n ni. Ìjọba Nàìjíríà ọmọ tó fẹ́ fi gbogbo wa ṣe mọ́. It's too late. Ẹ̀rí El-Rufai sign castration of rapist law. Buhari inherit terrible divided Nigeria presidency, reply Soyinka. Ah, wọ́n tẹ̀tẹ̀ reply bàbá Soyinka. Ṣẹ̀rí. Cripple man blocks. Kí ni wà ń bẹ̀? Ẹ̀ rewind ẹ̀ díẹ̀. Cripple man blocks police van, demands arrested protesters. Fire ń bọ̀ Nàìjíríà. This was our last show.
Wọ́n fún ẹ jọ, mo bẹ̀ nítorí Ọlọ́run, brother mi, sister mi, gbowó lọ́wọ́ ẹ̀, owó ìran ńlá bàbá bàbá ńlá bàbá ẹ̀ ni. Iṣẹ́ lè tí Tinubu ṣe ní Nàìjíríà, ṣówó ṣẹ́ ẹ̀ ní kó ṣe ẹ̀. Ẹ gbowó lọ́wọ́ ẹ̀, ẹ gbowó lọ́wọ́ ẹ̀, ṣé ìjọba bá ti gbowó lọ́wọ́ ẹ̀.
So ibi tí mo mọ̀ tí ẹ ti lè ra T-shirt nìyẹn. Gbogbo ẹni tẹ́ wà ní different WhatsApp group, my own take that I need as a media person, we are doing a lot of work on that day. I need at least three people that can give us a live feed nílùú tẹ́ bá wà. Ìlúkìlú tẹ́ bá wà, we need three people on that day that will give us a live transmission. So when you go live, I need to know that you are going live. Kò ń ṣe pé ìjọ yẹn ló ṣe máa pè mí, Koiki, Koiki, I think no, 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 no. We need to plan. Let us plan it properly. That's why I said it is a task for everybody. Make yourself useful on that day. Whether you are in America, whether you are in Germany, in France. Má fi dídà pé ṣe báwọn kan ti ń ṣe, ìwọ náà fi dídà pé a fẹ́ kúrò nínú oko ẹrú. And as I wind down and close this broadcast today, I shall sue Nigerian government for developing asthma in the nearest future. Yeah, why not? Yeah, castrations are okay. Let me show you this news. You're talking about castration. Let me quickly show the 13-year-old boy that has been sentenced to 10 years in prison in Kano. Yes, you just heard me well. 13-year-old boy. That news came out even up to the other big network news. Nigeria, a crazy country. Let me show you. Let me change my scene. Bí tẹ̀ ṣe rí comment, as I saw the comment, I remember that as well. That is it then. Outrage as Nigeria sentenced a 13-year-old boy to 10 years in prison for blaspheming. CNN. They like the bad news. They are not talking about Oduduwa now. They are not talking about Yoruba Nation. We will continue to monitor and update everybody about the London rally. But if you are in Minneapolis, according to our brother Kazim Olalekan, please get in touch with him. Also, I think somebody also said in Germany, if you want a T-shirt. Ẹ̀yin tẹ́ wà ní Nàìjíríà, I cannot do anything on the T-shirt. I'm sorry. If you cannot afford the T-shirt, please just wear whatever you have. Hello, caller.
Hello, my brother. Kenny is my name. How are you?
I'm very good.
Yeah, I'm just watching your program concerning Oduduwa whatsoever.
Ẹgbẹ́ra.
Very interesting. Yeah,
There's a feed coming out and it's also coming in through the broadcast. So if you want to mute whatever device is at the background, please.
Say that again, sorry.
Ẹ̀ ń gbọ́ra yín, there's another device that needs to go on a mute completely. We can hear everything from that device.
Okay. So I'm so interested. Can I carry on a bit?
Yeah, go ahead, please. Yeah.
Yeah, I think it's about time for well, láti break up. I mean, nothing seems to be working in that society anymore. I mean, èmi tí mo ń sọ̀rọ̀ yìí náà, mo ti gbé ìlú òyìnbó náà ṣe 27 years.
Èmi náà ti ń súnmọ́ yẹn díẹ̀díẹ̀, kò ń pẹ́.
Mo fẹ́ padà sí orílẹ̀-èdè mi.
Bẹ́ẹ̀ni.
Àbẹ́ understand me? Èmi dẹ̀ happen láti belong to a lot of organizations. Àbẹ́ understand me? So, I mean, àti fún èmi tiẹ̀ believe pé ìgbà tí Buhari take over, I thought he was gonna be the messiah to sort out the society.
Not knowing that he's the one that is going to mess up everything. So àsìkò ti tó. Iléyá.
Iléyá.
Àbí understand? Iléyá o.
Iléyá. Ọ̀rẹ́, ẹ ṣé gan ni. Ilé ti yá.
Ilé ti yá. Ayọ̀ á máa jẹ́ wa ṣe.
Àṣẹ Èdùmàrè. Ẹ ṣé. Thank you very much.
Olúwa fi àṣẹ sí ilé yọ.
Ee, àṣẹ, ẹ má bínú, mo ti gbọ́wọ́ lé láti disconnect ẹ̀ kó tó di pé. A lot of you want to know what happened so far with Bàbá wa Sunday Igboho. I'll tell you in a while. Just give me a few minutes. Màá sọ fún yín nísìnyí. Chief Sunday Igboho. I think that will be my last call. Then I can tí bá ní last call ìgbà yẹn lẹ́lòmíì máa tún pè. All right. Hello.
Yeah, hello.
Ẹ káàbọ̀ sórí ètò náà.
Right, ẹ kú ètò.
Àwa nìyẹn, ètò nìyẹn.
Right. Mo kàn ní láti, I don't know if we can do this online, I mean live right now, if it's possible to take me off the line regarding the donation I want to.
Okay, can we do that after the broadcast? Oh yes, definitely, yeah. All right, sir. I share tomorrow. All right. Yeah, funding is needed. A lot of people want a one collective account. At the moment, we don't have that. When I mean one collective account, is not to support Koiki Media. And whatever you are using to support that, we should be using to run our own activities. Majority of it goes into Oduduwa. Every day I will open the bank account. I think the Zoom, ẹ ṣe sùúrù. Màá sọ̀rọ̀ lórí ẹ̀yin tẹ́ wà ní Nàìjíríà. Màá sọ̀rọ̀ lórí ti bàbá wa Sunday Igboho, mo gbàgbé. But I'm going to stop the calls because it's distracting as well. But I want to put something up before I talk about Baba wa Sunday Igboho. And that was my conversation. We have not spoken today, but we spoke yesterday. Okay. Ẹni tó ń pè láti Nàìjíríà ní ẹ jẹ́ fún wọn láàyè. Ẹ gbéra lẹ̀, Alhaji.
Hello, bàbá.
Ẹ ti wọlé, ẹ gbéra lẹ̀, ẹ bá dá sétò yẹn. Ẹ ṣe kíákíá. Adúpẹ́ fọlọ́run.
Ẹ̀rọ ẹ̀wòṣẹ́ náà, ẹ jọ. Èkó là wà, mo ní kí n béèrè bá la ṣe máa ráṣọ yẹn lẹ́kọ̀ọ́ bíbá yẹn. Àwọn Lẹ́kì.
Ẹ ń ta ṣàlàyé fáwọn èèyàn ni pé wọ́n ní láti ẹ ní láti print ẹ̀ fúnra yín ni. A lè send template ẹ máa fi print ẹ̀. Because ẹni tó wà lẹ́kọ̀ọ́ láti ṣe fún rẹ̀ kò ń ṣe pé àwa níbi kankan tí wọ́n ti máa raṣọ yẹn, ó ti yé yín nísìn. So but tẹ bá pè mí, màá fún yín ní nọ́mbà èèyàn kan, àwọn màá fún yín details èèyàn kan, mo lè mention ẹ̀ lórí broadcast. Tẹ bá pẹ́ nìyẹn, òun á sọ printer tó ń lò fún yín láti lè tètè bá yín generate aṣọ yẹn. Wọ́n máa ṣe rally lẹ́kọ̀ọ́, so kò ń ṣe táwọn èèyàn máa rò pé Ìbàdàn nìkan ló ti máa ṣe rally o. The rally will hold in Lagos. I will not say more than that. In tó bá máa gbà la máa fún níjọ́ yẹn.
Ẹni máa kú á kú, ẹni máa kú á kú.
Ẹni máa so kò ní mo ní sọ jù bẹ́ẹ̀ lọ, but ẹ pè mí lẹ́yìn ètò, Aláàjì. Ẹ fẹ́ sọ nǹkan kan, ẹ gbéra lẹ̀, ẹ sì fẹ́ sọ̀rọ̀.
Mo ní kò sẹ́ni tó máa kú jọ́
Ẹ fi ẹ sílẹ̀, kò sẹ́ni tó máa kú. Sẹ́ni tó máa kú. Ẹ ṣé gan ni. Ọ̀rẹ́, ẹ pè mí lẹ́yìn ètò so ká sọ̀rọ̀, màá lè fún yín ní details ẹni yẹn, so ẹ lè tètè sọ, ẹ lè ránṣẹ́ sí wọn, wá lè bá yín tẹ aṣọ yẹn jáde ní mélòó tẹ bá fẹ́. Alright. Ẹ yẹ kí n ṣàlàyé fún yín. Ṣe rí ibi tá a bá ṣẹ́ dé nísìn pé kán ní kán má ṣe rally kan lẹ́kọ̀ọ́, kán má ṣe lọ́ṣun, ó ń pẹ́ kí governor má fún wọn láàyè. Rally will hold in southwest of the country. I won't say more than that. Rally yẹn máa hold ní gbogbo southwest. Tẹ́ bá rò pé Ìbàdàn nìkan ni rally máa ti hold, ó máa hold lẹ́kọ̀ọ́, ó máa hold lọ́ṣun, ó máa hold lẹ́kìtì, ó máa hold ní Kwara, ní Kogi. In tó bá gbà la máa fún níjọ́ yẹn. I don't want to raise my voice. Ẹ rí i pé mo wà calm látàárọ̀, so I won't say more than that. So kọ́ fi yẹn sẹ́gbẹ̀ẹ́ pé ilé kan anybody tó bá ní and then also before I go and talk about this, because tí bá ti gbẹnu létí bàbá wa Sunday Igboho, òun ni màá fi parí ètò yẹn délẹ̀. I was on the phone with him yesterday when some activities was going on. Do not miss this part.
If you have a website, let me go to our poll. Owunda. Hope I haven't changed my scene here because sometimes àwọn tó wà lórí Instagram nìkan ló máa ń tètè rí nǹkan tí mò ń ṣe because I'm using the phone to do the Instagram, so they tend to see things before everybody. Àwọn tó wà lórí Instagram, wọ́n lè rí nǹkan tí mò ń ṣe kí gbogbo yín tó rí. Okay, now I want to quickly mention this and I'm gonna put it out so that bí àyẹ̀ máa change the game change on the poll. It's coming up now. What you are watching now, gbogbo ẹni tó bá ní website, bẹ́ẹ̀ ni Adépọ̀jù, rally yẹn máa hold. Gbogbo pé kọ́ máa ní pé rally kan máa hold, ẹ̀jẹ̀ ò ti ta sílẹ̀ ní gbogbo Nàìjíríà tẹ́lẹ̀. Ìlú òṣì wọn náà máa tẹ̀jẹ̀ sílẹ̀ ká máa wòran. Ní tó bá gbà la máa fún níjọ́ yẹn. Wọn á ní ṣèbí wọ́n wà ní London ló ṣe ń pariwo. Mo ti gbọ́. Ẹni tó bá ní website, we can send you a link now and you can embed it into your website and it will generate this Oduduwa page. I mean the you know the link. So this is what I'm showing now. It is a code. I'm gonna put the code out. No governor can impede your human right. Bẹ́ẹ̀ni, ìwà pẹ̀lú ẹ̀wà. Ẹ fọ̀rọ̀ Awíkókó sílẹ̀. Awíkókó say something kan yẹn, kí ni Awíkókó sọ something? So ẹ̀jọ̀ ti wà ní Nàìjíríà tẹ́lẹ̀. Ẹ má jáde nígbà yẹn, ẹ jókòó sínú ilé kẹ́ máa jẹ ìrẹsì. Ẹ kúkú rí ìrẹsì jẹ mọ́, kò síná, kò sí anything. Continue to say that Awíkókó say something. Ọ̀rọ̀ Awíkókó là ń sọ nísìnyí. He's my brother. I know he talks about me a lot, but we do, I will just say we do communicate. I won't go into details. I know he says a lot. Ó ti sọ̀rọ̀ lórí so many things that I've done, but I won't go into detail. But we do communicate. So ẹ má worry nípa Awíkóńkó. Rally will hold. Ṣe rí ibi tẹ bá ti ń bẹ̀rù pé rally ò ní hold, ibẹ̀ gan ni ìgboyà àǹjọ̀nú táwọn ń lò ló ń ṣiṣẹ́ lára yín. Ìtorí pé àǹjọ̀nú tó ń lò ní Nàìjíríà tó fi ń dẹ́rù bà yín tẹ́ ẹ̀ rí lẹ ṣe ń sọ pé ẹ̀ ní jáde fún rally. That means pé oògùn tó ń ṣe yẹn ó ń ṣiṣẹ́ nìyẹn. Àwa dẹ̀ fi a fi ba oògùn yẹn jẹ́. Ìwọ wá ń sọ pé kéré Awíkóńkó sọ kinní kan. Ọ̀rọ̀ Awíkóńkó là ń sọ nísìnyí. Sọ̀rọ̀ Awíkóńkó là ń sọ nísìnyí. Ẹ má yẹ kí n divert kúrò nínú ibi tí mo mẹ́rin náà bá má distract me. Ọmọ Oòduà, kí ló dé? I'm almost finished. Okay, what do you want? Ó wá dúró de spirit tó wá dúró de mí yẹn ni mo mọ̀. Oòduà, Oòduà. You want me to play the music now? Okay, I'll play it soon. Ó like orin Odùduwà yẹn. Máa play àti fẹ́ ṣetán. Orin yẹn ló ń dúró dè. What about London rally? Màmá wa Ọmọlára Ìyábọ̀ Àjàlá tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ porúkọ. London rally will still go ahead. You can send the link to my website. No, I'm gonna send the link now. Template ten wo, ẹ má yẹ kí n mẹ́nu kúrò níbẹ̀, ẹ ti ń distract me. Ṣe rí template mo fẹ́ fún yín nísìn tí bá ti fi sínú broadcast yìí, pick it up and add it to your website. It will also help us as well. So it's a code. Paste the code below in your web page source and where you want the ó máa wá appear, and then ẹ wá fáwọn ní website yẹn, a lè máa promote website yẹn náà as well. So I'm doing that right now. I'm sending that to YouTube right now. So anyone that has a website, you can easily put the code. I've already posted it on our YouTube. I'm doing that. K Bossman, thank you very much. I'm doing that. Please, somebody help me to go and post it on the Instagram because I cannot see the Instagram to do that. How do we get a T-shirt in the Republic of Ireland? It is the Republic of Ireland. I guess you should use the same website. Or tẹ́ bá get in touch pẹ̀lú mi, I know there's a lot of people that say they're getting in touch with me. I have over 15,000 text messages that I've not even opened. So bear with me, everybody, please. Quite a lot of work to do, and I'm trying to catch up, but it's too much in terms of the messages. Bí ṣe ń kà ó tún wá sí ni. So I've already posted all the link for you to put on your website. It's a very, very easy one. Copy that link, put it on your website. You are also doing something. And then I'm going to come back now.
This is my website. No, I've already posted the link. All you need to do, Bàbá wa Olúwa Gbémiga, link yẹn mo ti send ẹ̀ sínú lé nísìn, kí gbogbo yín kàn bá wa copy ẹ̀, kẹ́ lọ jù sínú ẹ̀, dẹ̀ bá wa circulate ẹ̀ as well. But tẹ́ bá máa circulate ẹ̀, jẹ́ káwọn èèyàn mọ̀ pé link yẹn is for the poll. What if one of the enemy of Oduduwa pick up the code and ẹ fẹ́ wọ́n lè ṣe nǹkan kan lórí yẹn ṣe? Don't be, ẹ má worry, they can't do any. Ṣe rí, let me say something. Ṣe rí, the people are getting, let me put this out. Mo ti change Tolúlọpẹ́ kúrò nínú scene yẹn. Ṣe rí tí à ń sọ̀rọ̀ lé lórí tó bá ti ọ̀tẹ̀ ní kí mọ̀ tí rántí mọ́ tá bá ti sọ pé Odùduwà, ká máa sọ pé Ọ̀wọ̀. Sórí ó dàbí ìwọ tí o gba Jésù gbọ́ àti ànábì ni. Let us not be negative pé nǹkan kan máa ṣẹlẹ̀, ẹ̀kíní kan máa ṣẹlẹ̀. Ṣẹ̀rí ń tá a dúró lé lórí, àfi tó bá yẹ pé wọ ní tó dúró lé lórí, irọ́ ló ń pa o. Tó bá dúró lórí òtítọ́ lórí ọ̀rọ̀ Odùduwà yìí, nágà ò lè ṣẹlẹ̀. Wọ́n máa sá kò ní wọlé. Wàláì tàláì, jẹ́ move ara mi kúrò, jẹ́ move wá báyìí. Can you see it? Can you see it? Mo mọ̀ọ́mọ̀ move díẹ̀ kúrò kẹ́ lè rí picture yẹn dáadáa. O mọ tó gbé dání nìyẹn. So let me, I think there's still more comment coming through. Please, Koiki, what is going to happen? Well, okay, mo ti answer yín, Mama wa Molara. The rally will still go ahead in London as planned. Nothing has changed. The rally is still holding in London and Manchester. Ẹ má jẹ́ kí wọ́n dẹ́rù bà yín. Ìyàn kan ní ẹ pé ẹ má jẹ́ kí anybody dẹ́rù bà yín. Wàláì tàláì súnmọ́ bí láì. In Jesus' name láṣẹ. Ẹ má jẹ́ kí nǹkan kan bẹ́ẹ̀. Ẹ má jẹ́ kí anything ṣe rí àwọn tẹ́ ń sọ yẹn, àwọn kọ́ ló láyé. Ìwọ tó ń bẹ̀rù, ẹ̀ ń bẹ̀rù MC Olúọmọ, ẹ̀ ń bẹ̀rù Tinubu, ẹ̀ ń bẹ̀rù gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà, ẹ̀ ń bẹ̀rù gọ́ọ̀mẹ̀ntì Gẹ̀ẹ́sì, British. Barbados ò lọ nísìn. Èmi ń bi yín ní, ṣé Barbados ò kúrò pé gbórí ẹ̀ kúrò? No more, no more queen as the head of state from next year. Wọ́n dẹ̀ ti sọ, kò ní yí padà. Wọ́n ní tẹ́ bá fẹ́ T-shirt náà ní Germany, get in touch with Ọmọọba Felix Olúwagbọ́tèmi. Odùduwà nation is not negotiable. Ẹ já sọ̀rọ̀ lórí bàbá wa Sunday Ìgbòho. What I know that I can confirm to those that are with us now before we bring the broadcast to an end, that yesterday, I'm looking for something. Where is it now? It's too many folders. Àwọn tó wà lórí Instagram nìkan ló rí nǹkan tí mò ń ṣe, but okay, I thought I brought it out. A very good afternoon. We're almost done. This broadcast should not have lasted more than 2.5 hours, but I'm not take. We won't take any calls anymore. Please bear with me. We're not taking calls again. Anybody that wants to talk to me now will be after the broadcast. Please bear with me. Okay, I think I lost the picture again. Let me. I didn't save any. I'm sure I did. All right, let me just put it on the desktop so that I can see it quickly. All right, let me now bring it out. Okay, that's it. That was the video call with myself and Babawa Sunday Igboho yesterday. And I can confirm that yesterday, while I was on a video call with him, Buratai sent a message to him through one of the colonel. His house was heavily with a lot of security, the military, the SARS. Ẹ mọ̀ pé táwọn army bá fẹ́ lọ deliver letter, Wọ́n máa lọ pẹ̀lú convoy ni. They came down to his house yesterday. They came down to his house yesterday to deliver a letter, but the rally will go ahead as planned. I won't say more than that. The rally will go ahead in Ibadan as planned. That's all the message I need to tell you. But yes, there was a lot of security present at the house and the vicinity of Chief Sunday Igboho yesterday. We have not had opportunity to speak today, but I will do that sometime later on as well. But I have been fed or feed or òyìnbó la fi lò. I'm been in touch constantly with Ibadan. Constantly. We are monitoring the situation in Ibadan. But I can tell you that Buratai sent a letter to him yesterday that was delivered. And we continue to monitor the situation. My name is Olayomi Koiki, and I hope it's been a very good afternoon. Nigeria will go down. Your governor in Oyo State, in Seyi Makinde, is not in support of that rally to hold in Oyo State, but the rally will go ahead. This is not the Tolulope one that is stopped. Remember, I came live and I told you, eléyìí ò ń ṣe ti Tolúlọpẹ́, tí gbogbo Yorùbá là ń jà fún nísìn. It's a peaceful rally we're going. We're going to manage that, Mama wa. We will manage the sixth row. We will manage that. That was a video call with myself and Baba wa Sunday Igboho yesterday. Nigeria at the verge of breakup. The governor of Oyo State does not want the rally to hold in his state. And I'm sure you all know the reason why now. After the visitation of Buratai. Buratai has gone to meet Seyi Makinde that that rally should not hold in his state. But the rally will go ahead as planned. Our freedom will come soon. We will put it on record. We won't take any calls. Ah, ṣé Australia kọ́ lélẹ̀? Ah, ẹ̀já fún wọn ní benefit. Okay. It was an Australia call, but it's gone. Seyi Makinde does not want, I don't know about Lagos yet, but we are following development. Ogun State also will not want the rally to hold in the state. You don't have any governor that represents you, as far as I'm concerned. Ẹ ní governor rárá tó ń support ìtànṣe yìí o. I'm still waiting for Babajide Sanwo-Olu. We are monitoring the situation in Lagos. But one thing is, the peaceful rally will go ahead in southwest of Nigeria. Our freedom will come. Peacefully, some people will say. I say prepare for the worst case scenario.
Ẹ kúkú gbọ́ tí pásítọ̀ yẹn sọ. Ẹ gbọ́ tí pásítọ̀ yẹn sọ. For those of you that have been following the broadcast for almost over 2 hours now, the 7-minute clip, the pastor says earthquake is coming inside Nigeria. Ìgbà tó fẹ́ bẹ̀rẹ̀ yẹn là tí mọ̀, ìgbà tó fẹ́ dé là tí mọ̀, but something will trigger something and then it will give us the penetration that we are looking for. All right, I'm gonna go now so that we can say have a very. What about Ondo and Ekiti? The rally holds in Ekiti. I think those in Ondo might be coming down to Oyo State. That's what I've been told so far. The rally holds in Ekiti State. No governor is going to be in support. We just have to do the rally. It's as simple as that. Yeah. They are jokers. Our freedom will come by necessary means. Benny Jaya. I hope Chief Sunday Igboho replies with positive and rational gesture, stating our motive not to overthrow the government. Yeah. The letter was delivered. And we told them from the Colonel Tonowa, it's a peaceful rally. And I followed the whole development. But what I'll say is, we are still going on a peaceful rally. Have a very good afternoon, wherever you've joined me. Sorry that we've taken much of the time that we shouldn't have done. I just have to stand on the Ideri Hill and let me call on God on your behalf and say who is who. Okay, I'm coming. All right, I'm coming. Have a very good afternoon. I appreciate every one of you. You know what happened when I played the anthem. That means the broadcast has come to an official end. I will not be on tonight. I'm still catching up with all the messages. But we might do a late night broadcast tomorrow. Do something now. Ẹni tó bá ní àwọn àgbàlagbà nílé, ẹ ránṣẹ́ sí wọn. And I'm sure you know what I mean by that. Ẹ ránṣẹ́ sáwọn àgbàlagbà tó wà nílé. Just to prepare them that there might be something that will rope up and they're aware. Kọ́ má sọ pé nígbà tí wọ́n ti gbọ́ níta, move move. Nígbà tí wọ́n ti gbọ́ níta, kí ló dé tó sọ fún wa nínú ilé? Torí àwọn àgbàlagbà míì kò ń ṣe pé wọ́n nídìí fóònù, ẹ máa gbéyàn dìde láti Èkó lọ bá wọn ni. Make that effort. We are doing our own little bit, but everybody's effort will go a long way. Have a very good afternoon. If there's any emergency, I will come live. If not, we will just continue to monitor things. My eyes is right in Ibadan as I speak to you right now, like an eagle. Ẹ̀mọ́ tó bá pè ní eagle. My eyes is focused on Ibadan with some things that we cannot say on air, but there's a lot happening and we must be prepared just in case. Have a very good afternoon. Bye from this end. Iṣẹ́ wa fúnlẹ̀ wa, orílẹ̀-èdè wa, kàgbéga, kàgbéga, kàgbéga fàlẹ́ rí. Ìgbàgbọ́ wa ni pé ká ti dẹrú làbọ̀ mọ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ni ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú ọ̀pọ̀ ire.
Ohun tó dára, ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
We'll be on again tomorrow, 12 p.m., same time. Have a very good afternoon. My name is Olayomi Koiki. Oòduà Agbewa Ọ̀wọ̀. Bye for now.